And I've been able to put up an open letter to the president, which will go to Seyi Tinubu and the rest of the personal people, Tomo president. And ẹ̀bẹ̀ ni mo kàn lè bẹ̀. If anybody tó bá ní interest, pick the letter and sponsor it on the newspaper. Tẹ́ bá rí i pé èèyàn kan báyìí tí mo newspaper báyìí, ẹlòmíì lè pick another one. Pick up a particular social media platform tó heavy, kẹlòmíì náà mú bẹ́ẹ̀ kán pín, so that the president can know what is coming. And òótọ́ tó wà ń bẹ̀ ni pé the main target is the president and the party tó wà lẹ́yìn. Fídíò ohun tó ṣẹlẹ̀ nílé Mohbad máa padà jáde, ṣùgbọ́n wọ́n máa jù jáde ní time tí election fẹ́ jáde láti lè rubbish ìjọba Lagos State àti ìjọba Tinubu ni, because it will be so terrible on the side of the president. Ìgbé so ẹ wo ohun tó pa Mohbad, ẹ wo ohun tí ìjọba yín ṣe. At that point, kò sí artist kankan tó máa align pẹ̀lú ìjọba Tinubu wà anybody. Wọ́n fẹ́ ṣe ìkà yẹn ni. À ń láti sọ fún aṣíwájú pé listen to this report. The enemies within the camp of aṣíwájú tí wọ́n like mummy Rẹ̀mí Tinubu ni wọ́n fẹ́ lo kinní yẹn láti fi bring ìjọba yẹn down pé àlélẹ́ yìí ò ní lọ́sẹ̀. So they know what they are doing, pé ẹ dìímú sọ́wọ́, tó bá di time election tí wọ́n ti mú ẹni tó fẹ́ jẹ governor Lagos State sílẹ̀, táṣíwájú ti fẹ́ ràn second term, wá wá jù jáde, kò sí báràlú ṣe fẹ́ rí. Ẹ wo bọ́ yẹn pa ọmọ lọ́mọ, ìjọba yìí dẹ̀ sọ fún wa pé kò sí ohun tó pa àwọn ò lè àṣà. Then which àwọn olóma dìbò fún ìjọba yẹn? So we need to push up something. I've written an open letter to the president, and I'm going to be finding a way to get it to Seyi Tinubu, that they will want to ruin your government. Wọ́n ń lo irinṣẹ́ kan, wọ́n ti rí pé yẹn ti ní public sentiment. This is politics. Wọ́n mọ̀ pé tí nǹkan tó bá yàtọ̀ sí ohun tí ìjọba ti ń sọ tó bá déta, kò sí bí Nàìjíríà ò ṣe ní kò ní mí tìtì. Kò sí àwọn ọ̀gá ọlọ́pàá yẹn tí ò rí nǹkan tó wà ní kíní yẹn, tí ò rí nǹkan tó wà ní fídíò yẹn. They have seen it. Amájà tọ́ra wa. Fídíò tó wà lọ́wọ́ bí tí láyé tó rí is another extra evidence. Kò ń ṣe nǹkan tó wà ní 3 seconds video. Ohun tó ń gan fúnra ẹ mọ̀ ni pé ohun tó wà ní 3 seconds video gan lásán, inú fídíò tó wà lọ́wọ́ òun, ó fúnra ẹ̀ bọ́tà sọ pé òun rí tí Wùnmí di ọ̀bẹ mú. Àdúrà o, Dàmọ́lá o, tó wà ń bẹ̀ tó rí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, wọ́n ní wọ́n tì í. And if these are the things we are pursuing from a long time, for crying out loud, we would have gotten justice. So ẹ láti kọ́kọ́ accept pé ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀, ibi tó yẹ ká ti mú gángan, going to the house, looking for eyewitness account, looking for video evidence, ó ṣàgbà anything toxicology or DNA. Ohun tí wọ́n bá fojú rí, role tí anybody bá play ń bẹ̀, tí fídíò yẹn bá dé ọwọ́ DPP, tó bá ṣe ń wò báyìí lọ́ máa mọ̀ pé ẹni báyìí láwọn máa charge, ẹni báyìí láwọn máa charge. But tó bá mú toxicology jáde pé nǹkan tó pa Mohbad lélẹ̀, ta ni wọ́n mọ̀ tó fẹ́ charge? Tí wọ́n bá mú result yẹn jáde, tó sọ pé òkè o, ọrùn Mohbad kọ́, yàtọ̀ sí pé bóyá àti rí video evidence àti message TikTok, ẹ ká gbà pé yóò exist. Ẹ kọ̀ wọ́n pé bóyá toxicology yẹn sọ pé ok, wọ́n poison Mohbad ní àbọ̀ kan lọ́rùn. Ẹjọ́ ta ni ẹ fẹ́ sọ pé kọ́ lọ́nà wọ́n sí kọ́ mú? The fact remains that we cannot avoid a pathway to get a video evidence, a visual evidence tí ò ṣe deny by anybody. In fact, ìjọba ọkọ̀ ò lè dáwọ́ bò mọ́. Ọ̀dà president kò lè dáwọ́ bò tó bá jáde. And we will get it. It is going to come out. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ bí ẹni tó chat me up tó ṣe send the 3 seconds video. Ìwọ tó o bá ti mọ bí ó ṣe ṣẹlẹ̀, bí Ọlọ́run ṣe fọwọ́ sẹ́ni yẹn lọ́kàn, you cannot determine when they will choose to release the full one. Ìgbà yẹn ni everybody máa padà wá gentle bí oko pope and the truth will come out. Ẹni tó bá mọ̀ nípa intelligence á mọ̀ pé ohun tó lè ti mú tí èèyàn kan fi lè wò tó wà nulẹ̀ yẹn, tó sọ ohun tójú ẹ̀ rí, tó dẹ̀ release 3 seconds video, ah, which detective àbí ọ̀gá ọlọ́pàá àbí governor àbí president ló máa pé ẹ mo tún lè wá sọ pé gbogbo nǹkan la ti ṣe, fún fídíò ò lè jáde.
Kò sí intelligent community tó lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Because for 1.5 years, they thought nothing will come out. Orí coroner inquest kọ́ la máa dóde. Wọ́n believe pé coroner inquest ẹnìkan ló máa ti gbé level ẹbúlé wa lọ́wọ́. Wọn ò ever rò pé anything, anybody in that house as a credible eyewitness. And we don't have to deceive ourselves. In Adura and Damola, we have a eyewitness account. In Adura and Damola, we have a visual evidence. And then we have a cause of death, which any DPP tó bá mú sọ́wọ́ will prove the case beyond reasonable doubt pẹ̀lú nǹkan méjì, àwọn méjì yẹn lásán. So nǹkan náà méjì kọ́ wá sọ fún wa bọ́ ṣe at the end of the day, bọ́ yẹn fẹ́ sọ fún wa pé kò ń ṣe ohun tó ń sọ yẹn òótọ́ ni. Ẹ má wà bothered whatever you got from the coroner inquest. Ẹ jẹ́ kó parí report wọn, kó send ẹ lọ sí DPP. So we are going to get justice. Ọkọ̀ máa try ni, they've been trying, they've been making attempts, but we will stand firm. Me, I'm not going to back down. Mo fi Ọlọ́run bá búra. No going back. Only quiet báyìí. It's because the party said they are working. Am I expecting everyday results? Let them work and let the results speak. But let us find a way to get the president attention with this open letter. Anybody tó bá lè fi sí page ẹ, fi sí page ẹ, ẹ tag Ṣèyí Tinubu, ẹ tag àwọn tó wà ní government.
Moderator, wọ́n ní wọ́n nídìí ní comment section. Kí ló ń ṣẹlẹ̀ ní comment section bẹ́ẹ̀?
Ọmọ àmọ́ akọ̀ kúkọ nìyẹn mọ̀ gbà tó ti rí pé wọ́n expect ká máa fọwọ́ ká wà ká lulẹ̀ ká máa ronú nígbà tó rí pé kò sí yẹn bẹ̀ ṣó ti yẹ yín? So ó nọ́mbà kan máa yabọ̀. So whatever the case may be, guys, ẹ má wà deceived, ẹ má ṣe ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bí ọmọ òrónú.
The real thing we have to do is what we are doing, and which is the pathway. Ọ̀n ṣẹjọ́ àwọn, ọ̀n ṣẹjọ́ wọn lọ́wọ́ ń pàǹtí. Tá a bá pariwo sí president, the president will need to understand that this is a serious security report. Èmi ò lè tó aṣíwájú. I can never deceive him. I am pro aṣíwájú and I know they can use it to bring his government down. Tọ́wọ́ àwọn opposition party bá tẹ full video yẹn, wọ́n lè fi anything gbà lọ́wọ́ àwọn people yìí. When they throw it out before election, mi ì mọ bí government yẹn ṣe fẹ́ win election. Torí wọ́n ti máa present government Lagos State, government aṣíwájú, pé wọ́n ń dáwó bo ẹni tó ń pààyàn ni. Ntí aṣíwájú ò dẹ̀ mọ́ ń pa ẹ̀. He knows nothing about it, but they will use it.
All right.
Ẹ jẹ́ kí èmi sáré sọ̀rọ̀.
Hold on. Mr. Yomi, kí ni lórí case ẹ̀yin àti àdúrà, kí ló outcome? Ṣó ti end síbẹ̀ náà nìyẹn?
Kò end. Òun náà mo sọ fún yín pé wọ́n ti both of them are suspect in Panti as we speak. Ṣé ẹ get me? Àdúrà and Damola, they are both suspects. Wọ́n dẹ̀ ti pàṣẹ pé any case tó bá jọmọ́ èmi àtàdúrà o, at anybody o, they should harmonize it. Kọ́ gbé lọ sí Panti. Panti ló gbọ́dọ̀ treat ẹ̀ because àwọn ni wọ́n assigned by the government of Lagos State. However, there is a particular department again tí wọ́n try láti lò. Department yẹn is SID. Nígbà tí wọ́n pè mí wọlé, wọ́n kàn sọ pé bóyá kàdúrà competition ọ̀rọ̀ kan pé mò ń bọ̀ òun lórúkọ jẹ́. Mo rò pé tani àti tani. When I got there, I stood my ground. The assistant commissioner of police, Joseph Jayoba, òun ló lead there, àti one Supobelo, and they were pressuring me to like kí understand what. Ìyá bàbá díẹ̀ bẹ̀rẹ̀ sí í lé fọ́fún kọ́kọ́, ó bẹ̀rẹ̀ sí í jọra mọ́ra. Ha, mo ní ẹ forí pípé wò náà. Fídíò tá à ń sọ pé tó fi pa Mohbad, ọwọ́ àdúrà ló wà, inú fóònù ẹ̀ ló wà kó tó ta fún Dàmọ́lá.
Oníṣàwọ̀ bí ṣe.
All right.
Ẹ wá mú jáde, ẹni kébì ṣe kíni. So by that way, ẹ dá gbogbo ẹ papọ̀ sójú kan, torí tẹ bá rò pé bóyá èmi o, you can buy me or say anything to me, èmi ò lè. I don't have price for such nonsense.
No.
I will never do that.
Ẹ ṣé gan. Thank you.
Ẹ wò, everyone, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. First thing, mo kọ́ tẹ̀ kíkí tó sọ nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ. So nínú nǹkan tí Mr. Yomi sọ, wọ́n wá fi òkú Mohbad wọ́n fi ṣe politics. Ọmọ tí ò bá yín ṣe politics ìgbà tó wà lójú ayé, kò sí wàhálà, Ọlọ́run adájọ́ yẹn. Ìyẹn for number one. Number two, mo wá preach mental health wa because most of wa lè ní nǹkan tá a expect kọ́ la bá. I just beg people, àwọn tó yẹ kó jẹun, ẹ jẹun. Àwọn.
Àwọn tó yẹ kó mu, ẹ mu. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ jẹ́ ká wò ó pé àwọn tí Mohbad ti ara wọn bọ́ta nínú ayé lọ́wà, wọ́n ń jẹ, wọ́n mu. Ẹ jẹ́ ká já ká calm down, ká ṣọ́ mental health wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ everyone ni. That's that for that. And then ìkẹta òun ní pé I'm not surprised about this autopsy because man tó ń pè ní what's it called, tó wà ní ọ̀dọ̀ àwọn tẹ́mì tẹ́lẹ̀, tó wá padà wá sí Sam Jojo, ó ti wà lórí platform kan, ó ti béèrè question yìí lọ́wọ́ yín rí.
Jojo.
Ó ní pé tí autopsy yìí bá padà jáde inconclusive, ṣé ó mọ̀ pé inconclusive ló máa jáde ni? People are saying, "Ah, how do you know? Let it come now. It can't be this thing." Now it has happened today. No problem. That's why some of us a máa ń pera wa lẹ́yìn. We are not surprised anyway that this will come out. That's the reason why mo ṣe ní pé kí most wa ká take care mental health wa. And then in all this, the thing tó dùn mí jù ni pé this family, I just bring all of them together. They're not helping this situation. It's so terrible. Okay, let's leave in pé bóyá àlọ́ ń ṣe ọṣọ autopsy, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn nǹkan tó yẹ kó gbájúmọ́ gangan, wọn ò gbájúmọ́. If truly they are looking for justice for Mohbad. Now, wọ́n ti already sọ pé ẹ̀rí ẹ̀jẹ̀ kó tẹ̀ wá jẹ́ pé àti bàbá ló máa dúró pé wò ó, èmi gan mo ẹ̀sùn mi síbẹ̀ nítorí ojú mi kòrókòrò yìí mo fi rí ẹ̀jẹ̀, because tó bá lè bọ́ta tó sọ pé àwọn rí ẹ̀jẹ̀, wọ́n máa dúró lórí ẹ̀, wọ́n á ló yẹ mú èmi náà torí mo rí àti àwọn tí a jọ rí ẹ̀jẹ̀, which is àbúrò bàbá ìyá Mohbad tí bá parọ́ ṣe understand? Like, that's number one. Number two, wọ́n tún sọ fún wọn pé ọmọ wọn ló sọ fún wọn, so ó yẹ kó hold ọmọ yẹn. Eléyìí ò ṣe pé ẹ̀jẹ̀ mi.
Ẹ sórí, jẹ́ kí n tajẹ́ tẹ̀ níbi tó dé yẹn. Sórí bàbá lè rí ẹ̀jẹ̀, ìyẹn ò dé court, kò dé court rárá.
Ok, mo ṣe sọ pé mo mú yẹn wá lábàá ni.
Hold on. Ah, bàbá rẹ̀ jẹ́, wọn ò ní evidence láti prove ẹ̀, kò dé court. Wọn ò lè máa sọ pé anybody lè sọ pé mo rẹ́jẹ̀ mi ní bá.
Ok Bọ́dà láti mo ti gbọ́ yín. Ọmọ wọn tó wá fẹnu ara wọn sọ fún wọn pé ọjọ́ Monday lọmọ kú, tó jẹ́ pé tó bá dẹ̀ sọ fún wọn, definitely he will have something. These people know so many things. If they cannot
Ẹ wọ́n mọ̀, no evidence náà ni wọ́n mọ̀. Wọ́n mọ̀ pé ó máa rí báyìí.
Ọmọ.
Are you getting me? Wọ́n mọ̀ pé ó máa fẹjú tó yìí. Wọ́n mọ̀, no evidence nǹkan tó ṣe.
Òun náà la ṣe ń sọ̀rọ̀ lórí 3 seconds kínní náà tó jẹ́ pé wọn ò mú support lórí ẹ̀ pé kọ́ run gan ọwọ́ wọn mọ pẹ̀lú àwọn lọ́ọ̀yà wọn, kọ́ di èékánná wọn pé òkè, ẹ jẹ́ ká back kínní up. Bó tẹ̀ wá jẹ́ pé àlí padà rí kankan nínú ẹ̀, ẹ jẹ́ ká di kínní yìí mú 3 seconds yìí, whether it's true or not. Why tó ṣe bẹ́ẹ̀ yẹn? Kò ń ṣe nǹkan tó dá kàn darí everybody. Anyway, èmi kàn máa sọ fún everybody, Mr. Yomi, you said it right. And then to everyone, please, I am begging you, justice will go. Tẹ́ bá ti da brain yín rú tán, ẹ lè rí padà o. The life goes on. I'm just begging every one of us to make it easy. Àwọn tó bá ṣe continue, kó continue. Everybody, justice for Mohbad, because me, I'm tired of this family.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ sà, ẹ kú iṣẹ́ náà o.
Àwa ni.
Yeah. Mr. Yomi, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o. Yeah, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Mr. Yomi ni màá kọ́kọ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fún yín nímọ̀ràn kan. No matter what, tó bá jẹ́ pé ẹ sì fẹ́ continue nínú justice yìí, no matter what nílé ayé, ẹ gbìyànjú, ẹ má jẹ́ kí wọ́n lérò kúrò lẹ́yìn yín o. Ní abẹ́ àkóso bó ṣe wù kó rí, ẹ gbìyànjú, ẹ wá ọgbọ́n, ìmọ̀ àti òye kó má lé èrò kúrò lẹ́yìn yín tẹ́ bá sì fẹ́ wá justice. Agbára kan ṣoṣo tẹ́ ẹ ní nínú justice yìí, no matter what, agbára kan ṣoṣo tẹ́ ẹ ní láti lè já justice yìí gbà lọ́wọ́ àwọn ẹbí yìí àti àwọn tó ṣe ìkà yìí, òun ni kó má lé èrò kúrò lẹ́yìn yín o. Ìwà tí ó máa wá jẹ́ kí wọ́n lérò kúrò lẹ́yìn yín, ẹ ní wù ó. Ní torí tó ń bá fẹ́ bá ẹ̀dá jà láyé, bó ṣe wù kó ní ọgbọ́n tó, kó ní làákàyè, kó kàwé, kó ní agbára tó, tó ń bá ti lè gba èrò kúrò lẹ́yìn ẹ̀, ó ti ṣubú o. Kò sóhun tó fẹ́ ṣe. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ, tẹ̀ ń dé, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ yìí, àwọn èrò tó wà lẹ́yìn yín ni.
Bóyá omi lẹ níìdí láti mu ni, ẹ̀rẹ́yàn bù fún yín. Bàtà lẹ níìdí láti wọ̀ ni, ẹ̀rẹ́yàn bù wọ̀ kó fún yín lẹ́sẹ̀, òun lẹ fi rí. Ọjọ́ tó ẹ bá ti lè jẹ́ kí wọ́n rí wọn tì kúrò lẹ́yìn yín, kò sí bí ẹ ṣe gbọ́n tó, kò sí bí ẹ ṣe mọ̀ wá wù tó, kò sí connection tẹ́ ẹ ní mọ́, kò ní lọ. Màá bẹ̀ yín ní kinní kan. Báwo lẹ ṣe kó èrò yìí já bọ́n ṣe ń tì yín lẹ́yìn lọ, ìtàn á dẹ̀ tì yín lẹ́yìn tẹ́ fi parí iṣẹ́ yìí. Tí ẹ bá ti lọ sí field, tẹ́ bá ti padà dé sọ́dọ̀ wọn báyìí, àtolórí àtẹlẹ́sí wọn àtẹlẹ́ tó kéré jù, ìbá àgbà yín ní ìṣẹ́jú 10, ẹ máa dárúkọ náà lẹ́yìn kọ̀ọ̀kan, kẹ́ máa fún wọn ní ìyìn wọn. At the end of the day, ẹ̀yin ni aṣáájú tó ń gbé síwájú. Ṣe ní nígbà mìíràn, yínníyínní yẹn ó máa ń wú orí èèyàn míì. Ọ̀rọ̀ lásán tẹ́ ẹ máa sọ séèyàn míì pé àwọn máa ṣe ó ṣe o, ó lè mú kó ó lè ta ilé ẹ̀ gan kó sọ pé òun fẹ́ fi tì í lẹ́yìn, nítorí wípé èmi rí foundation yín àti foundation tó yẹ pé ó máa wúlò fún society wa yàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí. Kọ́nà má jẹ́ ká tó rúru bí báyìí mọ́. Tí nǹkan mi bá ṣẹlẹ̀ lọ́la, àráyè pé àwọn kan ti wà tó jẹ́ wípé mo ti rí nínú justice yìí tó yẹ kẹ́ ẹ tiẹ̀ wá kó wọn síbẹ̀ ṣáńṣán bíi board member yín, tẹ́ ẹ ti kó wọn pé, ah, àwọn eléyìí kí n dẹ́ra mú wọn bí èèyàn mi pàtàkì tó yẹ pé tí a bá máa ní any case, àwọn eléyìí ti dúró fún mi. Tẹ́ bá ti lọ, tẹ́ bá ti dé, ah, mo dúpẹ́ lọ́wọ́ lágbèjà, mo dúpẹ́ lọ́wọ́. Tẹ́ bá ti dárúkọ wọn bíi 10 yẹn, kí àwọn náà lè máa feel wípé ẹ̀ ń rí wípé àwọn náà ń ṣakitiyan lábẹ́ yín, nítorí pé ènìyàn ló ń lu ìlù tó bá fi ń jú ìdí. Èmi sọ eléyìí kí jẹ́ pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, àmọ́ kí èrò má bàa fi yín sílẹ̀, kí aráyè jẹ àjà yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣẹ́rí lẹ́ẹ̀kejì.
Ẹ bá wa ṣe kọmọkọmọ.
Ẹ má bínú sà. Lẹ́ẹ̀kejì, tí a bá fẹ́ wá justice yìí lóòótọ́, bá ní kí a fi ààyè ọ̀dọ̀ àwọn bàbá wọn àti kínní ẹbí kankan, ẹ fààyè wọn yẹn lẹ, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ wọ́n rí, kẹ́ ẹ máa ṣe case yìí lọ́dọ̀ tiyín. In as much tó ń bá ti ṣéyàn míì bá ṣe ń wá ń pa ọ̀rọ̀ wá sí yín lọ́kàn wípé ẹ tí a bá sọ pé kí bàbá ṣe ẹ jẹ́ ká bá bàbá ẹ kínní ò ní lójú, nítorí kò sí bí ẹ ṣe fẹ́ rin ìrìn àjò yìí tí ẹ ní tẹbẹ̀ yẹn mọ́lẹ̀. Àmọ́ àwọn kan ò fẹ́ kó máa sọ̀rọ̀ lọ síbẹ̀, kò ní ní ojú. Ẹ̀dá nìkan mú kínní bí ẹni wípé ẹ̀yin ẹ kàn dá wà ní má dẹ̀ wá sọ kínní tẹ́ bá dẹ̀ fẹ́ wá rìn bẹ́ẹ̀, bá gbà á nímọ̀ràn kí gbogbo public kúkú gba lọ́ọ̀yà ti Yọ̀mí. Ẹ gba lọ́ọ̀yà kan tó gbóhùn. Ẹ̀yin má ṣe wípé Yọ̀mí mọ̀wé, ó mọ̀rọ̀ sọ, ó gbọ́n, àmọ́ ìyàtọ̀ wà ní pé ẹni tí wọ́n ó gba oyè lọ́ọ̀yà tí ó jẹ́ pé tó bá wọbì kan lọ, wọ́n máa fi ọ̀wọ̀ yẹn wọ̀ ọ́ pé lọ́ọ̀yà ni, ó lè béèrè question tó wù ú. Àwọn ìbéèrè tá a lè béèrè lọ́dọ̀ wọn ọlọ́pàá, Yọ̀mí ò ní lè bi wọ́n.
All right. Next. Ẹ jọ̀ọ́, hold on. Hello. Hello. Hello.
Mo ń gbọ́ yín, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Pátá mi fẹ́ sọ ni pé it's so unfortunate tí speaker kan ṣe kẹ́kọ̀ọ́ pé everybody tọ́jú ẹ̀mí ẹ̀, mental health everybody wà very very important sí wa. But if I have to be serious and candid, kéèyàn má fi ọ̀pọ̀ pẹ̀lúpẹ̀lú pa ejò. Àwọn family yẹn ti bà justice ìdè wà láyè. With what I am seeing, there is no way you tó bá yẹ kò ní ìyá, kò ní bàbá is another thing. Ó ní ìyá, ó ní bàbá, and obviously the family member kò sọ yẹ tí Mr. Yomi ṣe fẹ́ ṣiṣẹ́ náà ní tọwọ́ bọbẹ̀ yẹn lójú. And these people said ẹ sọ̀rọ̀ díẹ̀ kẹ́mẹ́nu kúrò ń bẹ̀. Me, I am still finding it difficult, though I am still in justice for Mohbad, but I am finding it difficult maybe because of the Mohbad spirit táwọn èèyàn ò kàn lè fi wọ́n lẹ̀. Ṣé báyà àwọn public ló lówó wọn tó ń dá àwọn tó lọ mọ́ láwọn àwọn ò ready kẹ wá justice dénúdénú. Tẹ́ bá ti lè hámà pé Wùmí nìkan ló pa òun ẹ̀ Mohbad, tí ò dẹ̀ sí evidence, you go explain tire ni. Then people should me o, for me o, mi ní káwọn èèyàn sì máa ṣe o, but mental health everybody, káwọn èèyàn lọ take care, kó reduce the way tó ṣe. Like somebody said earlier, nítorí pé wọ́n ṣe ọ̀rọ̀ Mohbad ṣì wà lórí table ni people ṣe rántí wọn lọ́ ṣe ń fún wọn ní nǹkan. By the time tí Mohbad tó bá gbélẹ̀, gọ́ọ̀mẹ̀ntì kò ní bẹ̀ wọ́n pé kọ́ lọ sí á wà ń bẹ̀. Ẹ jẹ́ ọ̀rẹ́ everybody máa pé Àtẹni tó ń gbowó, àtẹni tó
Iye olówó yọ. Hello.
Hello, sir.
Yeah, round up, ká lè move on. Ah, ẹ ṣe kọ́mọ́kọ́mọ́.
Ẹ má bínú, ó yẹ ká ti mọ̀ pé bí mo ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, ẹ̀ ní bínú sí mi ni bàbá mi. Nítorí àwọn ẹni tí sọ wípé wọ́n ní tí ọ̀tá
Ẹ ti ṣe tọ́, ẹ ti sọ̀rọ̀ tọ́ tẹ́lẹ̀ náà. Ó yá, mò ń gbọ́ yìí.
Ẹ ṣe A máa tún máa bá yín sọ̀rọ̀ ńjọ́ mi.
Ẹ sọ ẹgbẹ́ iṣẹ́ ti round up.
Bẹ́ẹ̀ ni.
Ah, Pink Lady.
Sir, ẹ káàsán sir. Ẹ káàsán gbogbo ilé. Ẹ kúṣẹ́ sir. Èmi tèmi ò opinion tèmi, èmi ò surprise result yẹn torí mo gun platform kan jọ kan, mo ní eléyìí táwọn èèyàn ń pariwo coroner, coroner, mo ní kò ṣe pé coroner náà lè fún wa o. Báwọn èèyàn ṣe ń rò pé ó lè mú òótọ́ jáde. For me o, for my own opinion, irọ́ náà pa ń bẹ̀. Number two, mo sọ lórí platform, mo ní pé nǹkan náà ni result yìí máa jẹ́. Mo bẹ́ nìkan bẹ́ẹ̀ tí mo ní nǹkan náà ni ọwọ́ tí wọ́n ti wọnú bàbá ò tí ìsìn ni bàbá máa jókòó dáadáa tó máa rethink. Àwọn èèyàn tó surround ẹ̀ pọ̀ tó yẹ pé wọ́n wà nínú ara àwọn people yẹn tí bàbá ò tí get. Ní tèmi o, kí Mr. Yomi, tọ́lọ́n bá lè fún wọn, kọ́lọ́n fún wọn lágbára, kọ́lọ́n ràn wọ́n lọ́wọ́ ká fi pursue ti bí yẹn, òótọ́ lè jáde torí kò sí nǹkan kan ní náà. Wọ́n máa fẹ́ close coroner báyìí, wọ́n máa fẹ́ close ẹ̀.
Èwo ni wọn ò lè close ẹ? Wọ́n ṣe máa close? Wọn ò tí ì ṣetán náà. Ìgbà wo ni?
Ṣebí àwọn ti wá rí ìdí ọkọ̀ kí láti àwọn Sam Larry ń sìn wọn wà náà, torí nǹkan tẹ̀mí rò nìyẹn bí àwọn ẹyọ̀kan náà ló kọ́. After this one, ó kù méjì náà, ó kù ẹyọ̀kan. Ok, ká máa hope náà torí since, in fact, kò ní ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ torí ah, everything, àwọn people yìí, àwọn family yìí, lóòótọ́ ni wọ́n try. Ibi tó yẹ kí bàbá tún channel sí kó tún ṣiṣẹ́ pẹ̀lú Mr. Yomi, àwọn kan tún, ah, in fact, wọ́n má lè lọ sí abeg. Ok sir, ṣe.
Thank you. Ben TV àbí ṣé Ben TV ní ní?
Ẹ káàsán, Bam TV.
Bam TV.
Ẹ káàsán, ẹ kúṣẹ́.
Ẹ káàsán náà.
Nǹkan tẹ́mi tí ẹ fẹ́ sọ ni pé ọ̀rọ̀ justice for Mohbad yìí, in a way, tí a bá ṣì ń sọ pé a fẹ́ wá justice yẹn pàápàá. Nígbà
Ẹ jọ tó náà, ẹ hold on ma. Anybody, encouragement la nídìí la níbi tá a bá dé. Anybody tó bá encouragement, nǹkan tó bá lè wà tá a bá lè fi rí solution, òun ni nǹkan tí ta nídìí níbi tá a bá dé, because orí mi ń blow, ẹ̀wọ̀n orí mi ń spin lọ́wọ́ tí mo wà yìí.
Ẹ má jẹ́ kó spin. Ẹ mọ̀ nǹkan tó the best thing tá a lè get at this point ni pé bóyá from gbogbo events tó ti ṣẹlẹ̀, ká get some sort of law, possibly to say pé maybe auxiliary nurse ò lè gúnyàn lábẹ́rẹ́ mọ́, a lè pè é ní Mo's law or something to say tí wọ́n bá gbéyàn wá, tó bá gbé èèyàn wá hospital or something, ẹ lè gbé body yẹn padà, something ṣá that would tó máa help láti show pé nǹkan tá go through yìí, in fact, nǹkan tí mo, not anybody here, to be honest, because even our parents ẹ̀ pàápàá.
Àgbọ̀yìn mọ́. Ah!
Olórí ẹbí, olórí ẹbí.
Mo ń gbọ́ yín. Ok, mo rò pé ẹ̀ ń sọ̀rọ̀. So èmi kàn wò pé just to the positive side of it, if any at all, can just be pé ká wò pé kí ni nǹkan tá gain nínú gbogbo the last 17 months. Tó bá dẹ̀ jẹ́ pé òfin pé ẹ má ṣe báyìí báyìí mọ́ o, torí nǹkan tó ṣẹlẹ̀ sí Mo, àádẹ́ pé Mo's law. So next time tẹ́ nǹkan bá ń ṣèyàn lé, tó bá pe auxiliary nurse, auxiliary nurse gan á ti sọ pé, "Ah, mi ò fẹ́ rú òfin o, kò yẹ kí n fún yàn lábẹ́rẹ́, sọ ẹjọ́ ẹgbẹ́ ni lọ hospital." Tó bá jẹ́ pé yẹn gan nìkan la rí gbà ń bẹ̀, then èmi fi pé, but at this point, èmi ò rí nǹkan míì ta a kàn nígbà tá a kàn ń sáré kiri láì mọ ibi tá à ń sá lọ. And owó, like I said, owó ti bà gbogbo ẹ̀ jẹ́, so àmọ́ tọ́mọ́ àmọ́ rọ́mọ́. Ṣé mọ̀?
Ẹ ṣe.
Ẹ ṣeun.
Bírì ni o.
Mọ bí rẹ̀ bàbá láti ẹgbẹ́ tí
Brother Brother Lati, orí ẹgbẹ́ mi kan gbóná ni.
Àní ẹgbẹ́ tí kẹ́ ẹ mú ẹ̀gbọ́n mi. Ah, mo ti rò
Ẹ̀gbọ́n mi lórí ẹ̀gbọ́n ti fọ́ parí.
Olórí ẹbí tó gallant.
Ẹ̀gbọ́n ti fọ́ parí.
Ọmú náà kò lọ lẹ́nu.
Ẹ̀gbọ́n mi orí wọn hot lọ́wọ́.
Ẹ kúlé o, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo lé o.
Nírì ni àbó rí ìbẹ́ òrí bá a ṣe débi tá a dé bá a rẹ̀ débi.
Ẹ wo, ah, bọ́lá láti ṣe rí àárọ̀ yìí tí mo kọ́kọ́ gbọ́ kinní yẹn náà, Ọlọ́run, mo dẹ̀ park, mo sunkún dáadáa, as in, mo sunkún yẹn, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. And that is why
Ah, kí ló dé wọn bí rẹ̀?
Ọlọ́run.
Ó wà tọ́ṣì náà, wàhálà wàhálà.
I didn't cry. Èmi ò sunkún fún family yìí, and that's what I want to encourage people. Ṣé ní mental health tiwa. How you can deal with this thing is, ẹni tó bá fẹ́ sunkún, kó sunkún yẹn dáadáa. I understand. Ẹni tí ò bá fẹ́ jẹun láàárọ̀ yìí, kó má jẹun. Feel bad, not for that family, but for humanity, for the sake of Mohbad, not for the family, I repeat, but for humanity and the sake of Mohbad. And then after that, tẹ́ bá ti sunkún, that's how to take care of your mental health. Tẹ́ má sọ pé bóyá àmì ní sunkún, I will be strong. No. Express your emotion. But after that, move on.
Let it flow.
Move on, yeah. Tí yẹn bá fẹ́ sunkún, mo sunkún gan lẹ́ni o. In fact, mo park, ìyàn kan wá park tì mí pé, "Madam, I hope you're okay." Mo ní mo wà okay. Yeah, pé o kò lè yí ẹ. So tí yàn bá fẹ́ sunkún, I cried for humanity and for Mohbad, not for his family, I repeat. Not for his family, I repeat. And I am not apologetic about that. Ṣé rí nǹkan tí Break the Silence Foundation sọ lẹ́ǹkan ni mo tẹ̀ fẹ́ wá, ó dùn mí pọ́n ti lọ. All these ones that he's saying, kọ́ má bàa ba kíní Tinubu jẹ́, kọ́ má bàa ṣe kíní kan. What is he telling me, that all these people do not know what is happening? Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Tinubu knows. The governor of Lagos State, they know. How can you now be preaching pé kọ́ lọ kọ open letter sí open letter wèrè wọ́n ní? These people know what killed, what by this boy. So a máa kọ open letter torí kọ́ má bàa topple government yẹ. Tí wọ́n fẹ́ kọ́ topple government òun, kó dúró lórí òtítọ́. Ẹ jẹ́ ká dúró lórí òtítọ́. So gbogbo yẹn, as far as I'm concerned, it doesn't know. I'm not even in support of that. Ká open letter sí kíni? Open letter lọ́bọ̀. Now wọ́n ti gbé wa lulẹ̀ ní ti kíní autopsy. What we should be thinking now is phone forensic. And phone forensic, nǹkan tó jẹ́ ti wà difficult ni pé àwọn ọlọ́pàá ready láti fún wa ní go ahead. Wọn ready láti fún wa ní approval letter.
That is the problem. Nǹkan tó ń dùn mí jù.
Ẹ wá ní pé ká máa kọ open letter sí Tinubu.
Nǹkan tó dùn mí jù ni pé àwọn ọlọ́pàá ò bá wa dá sí case yìí.
Ṣé Tinubu ọmọ ni?
Ọlọ́pàá ò investigate kankan.
That is it. Ṣé Tinubu ọmọ ni?
Àwa là ń ṣe fúnra ara wa.
Ṣé Sanwó-Olú ọmọ ni?
Àwa là ń ṣe manually fúnra wa. Manually là ń ṣe.
Senate President Nigeria, ṣé wọn mọ̀ ni? Gbogbo wọn ló mọ what is happening. Gbogbo wọn ló mọ what happened to this guy. And we will now be acting stupid and writing open letter, begging him, begging him for what? When he refused to do what he's supposed to do, why we voted him there? We aren't begging anybody. As far as I'm concerned, so when I heard that to me, when I couldn't come up to talk to him about that, because I was really upset. Tinubu and Sanwo-Olu, they knew what happened. All the Obas, the traditional rulers of Nigeria, they knew what happened. And you are telling us to write open letter so that the opponent, to hell, let the opponent get it and throw it out. Let them get it and throw it out. He did not do well for Yoruba land. He didn't do well for Nigeria. We don't need any open letter to him. We are not begging him for nothing. Begging him for what?
All right.
Ẹ wo, oh, Every day.
Calm down, calm down.
Anyway, me, I've cried, I've said it, please. Ẹni tó bá fẹ́ sunkún, ẹ sunkún, ẹ tí ò bá lè jẹun láàárọ̀ yìí. But after some time, ẹ jọ̀ọ́, ẹ move on. Because it is obvious that the family does not want justice. The government is not ready to give us justice. What we can fight for is we protest, they should give us the approval for phone forensic, which they refuse to give us. Then how do we get the phone forensic done? Except if any one of them decides to throw out that video. So àwọn opponent, political opponent ẹ̀ tó bá ní lọ́wọ́, kọ́ mu dání dìgbà tó bá fẹ́ throw it out.
Gbogbo wọn, to hell with lot of them. Ẹ wo bá láti ẹ enjoy ara yẹn, lọ mu tíì yín o. Make sure you are okay. Ah, ẹ wà okay o, ẹ jọ torí Ọlọ́run.
All right.
Ẹ káàárọ̀, ẹ má bínú gbogbo lé o, ẹ ṣé o.
Ẹ ṣáná wọlé.
Brother Lati, my brother, brother Lati, mo kí everybody. Ẹ má stress ara yín, ẹ̀gbọ́n mi. Mo rí i pé bẹ́ẹ̀ ṣe ń pẹ́, bẹ́ẹ̀ ṣe ń di ọmọ rí, mo rí i pé ẹ wà òkè rárá. Náà àdéjẹ́ kẹ́ ẹ wà òkè. Ẹ ti try, ẹ ti gbìyànjú. Mo sọ fún yín lọ́jọ́, mo ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé tí máa ń sọ, mo ní gbogbo wọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, ẹ̀gbọ́n mi. Wọn ò fẹ́ justice fọmọ yẹn. Mo sọ pé daddy wọn mo daddy bàbá gan mọ̀ nǹkan.
Ẹ dúró, ẹ dúró, tá a bá ń sọ kàlà.
Ok.
Bàbá fẹ́ justice because bàbá nìkan lèmi rí pé ó ń wá justice.
Ah.
That is why ní gbogbo wa ṣe bẹ́ síta. Ìníyà Mohbad wá justice mi bá yájú yẹn o. Bàbá ni ó ń wá justice, but àwọn tí bàbá tí wọ́n ń control bàbá ti pọ̀ ju bàbá lọ. So bàbá ti wà confused gẹ́gẹ́ bí orin wọn. Wọ́n ní mi ò mọ̀ tá mi mọ́, mi ò mọ̀ ọ̀rẹ́ mi mọ́. Wọ́n ti kọ́ta mọ́ rẹ̀, wọ́n ti kọ́ rẹ̀ mọ́ta. Bàbá nìkan ló ń wá justice. Ìyá Mohbad ò wá justice, no. Wùmí ò wá justice. None of them tó ń wá justice. Nǹkan tí gbogbo wa sì ṣe dúró di òní nítorí bàbá tó ń wá justice ni. If not because of that, kò sí.
Hello, olórí ẹbí.
Hello.
Yà, ẹ kú ètò.
Ẹ sọ̀rọ̀.
Ó ní nǹkan tí mo tẹ̀ ń wò. Wáyé tó jẹ́ pé any angle tó bá ti fẹ́ sọ pé òun bá ti fẹ́ rí justice báyìí, wọ́n kàn ń kọ́nà ẹ̀ ní. Mo ro gbogbo kíní yẹn, mi ò rí rò. Lóòótọ́ o, bàbá ń fẹ́ justice láti ilẹ̀. But tí ẹ láwọn tí bàbá gbé power of attorney fún àti gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí bàbá yẹn, gbogbo wọn padà gbàbọ̀dì fún bàbá yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. The first place ibi tó yẹ kí bàbá ti rọ opportunity jù, òun ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tí bàbá bá minister for information sọ̀rọ̀ báyìí, wọ́n náà mọ̀ wáyé tí wọ́n gbé bàbá kúrò níbẹ̀ yẹn, nítorí pé wọ́n tó fẹ́ sign nine lórí ọ̀rọ̀ autopsy, toxicology tó fẹ́ ṣe náà bí jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe kí yẹn. Òun náà ló tó wá padà end síbi tó ṣẹlẹ̀ yìí. Ó kàn dùn mí, àwọn public wọ́n jẹ́ káwọn èèyàn waste time ara wọn, káwọn èèyàn waste owó wọn. Àmọ́ gbogbo ẹ tó bá sọ pé kí ọmọ ẹ má rí justice, òun ni Ọlọ́run ó kù wọ́n kọ́ Ọlọ́run. Ẹ pé ètò.
Hello.
Hello.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Ẹ result tá a gbọ́ lénìí kò yẹ kó surprise gbogbo wa. Nítorí nǹkan kan, gbogbo wa ti gbàgbé ọ̀rọ̀ kan tí ìyá Mohbad sọ níbẹ̀rẹ̀ justice for Mohbad yìí. Ó ní bàbá sọ fún òun pé òun náà fẹ́ lọ gba owó tòun. Ẹni tó bá rántí ọ̀rọ̀ yẹn kó lọ replay gbogbo interview ìyá Mohbad. Ó ní bàbá sọ pé òun náà fẹ́ lọ gba owó tòun, ṣebí ìyá Mohbad gbowó tiẹ̀.
Ọ̀rọ̀ bàbá Ọ̀rọ̀ ya Mohbad ò ṣe ọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀ ni ọ̀rọ̀ wèrè lẹ́ ń sọ, ṣé yẹn wà
Ṣé kò wá yọ, ṣé kò yọ lẹ́sìn báyìí? Bàbá ti gbówó tiẹ̀ already na 70 million, kí ló jáde sí?
Ẹ wo.
Ẹ jọ sà, brother, tí èló náà fi ṣe autopsy yìí lè tí wọ́n ṣe lọ́tọ̀ yìí? Orí tán ìmọ̀ kan táìpù pé 30 million, ṣé lóòótọ́ ni?
Mi ò mọ iye tán fi ṣe omi, ò mọ wọn ṣàkáǹtì fún mi, mi ò mọ.
Ah, ó mà ṣe o.
Wọ́n pa.
Ó mà ṣe o.
Iye tó bá wù wọ́n ní kó lọ fi ṣe autopsy. Autopsy tí a ti mọ̀ pé ó kàn wá painful ni. Àwọn fúnra wọn tó ń gbé autopsy bọ̀, wọ́n ti mọ̀ pé autopsy táwọn ń gbé bọ̀ ẹbu ni. Ẹni tó bá àwọn èèyàn tó bá like ibi tó ń ṣì máa waste owó, máa dáwó síbì kan kó máa tanra wọn.
All right.
Brother tí brother tí Mo fẹ́ sọ̀rọ̀ kan.
Bọ̀dá tí ẹ káàsán sà.
Ṣe rí, someone said something lẹ́ẹ̀kan. Ó ní ẹ torí pé wọ́n sọ pé inconclusive kò mean pé that's the end. Now you said inconclusive for láti December ló ní result wà lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́ inconclusive. Ní science, you go further. Tó wá wọn pé yes, lóòótọ́ lóòótọ́ fẹ́ go further, wọn ò tí ì fún end date tó máa wá, you go further in your experiment. O ò ṣe yẹn, ẹ ṣe wá gbé result jáde lónìí, April 11 lónìí, ẹ wá sọ pé inconclusive.
AOA kò ń ṣe inconclusive o.
Or uncertain.
Government own uncertain.
Uncertain, yes.
Means they are not certain. They don't know. So there's no point looking anymore.
I understand.
Wọn ò certain, wọ́n ti mọ̀ ó inconclusive, wọ́n sì lè go further.
Mọ̀nbírì.
But uncertain, kò sí nǹkan kan, wọ́n ti jókòó wọn jẹ́.
No, mọ̀mí rírìn, someone came, ẹni ẹ wá lẹ́ẹ̀kan kó tó di pé à ń sọ̀rọ̀. Ó ló ń sọ pé ẹ ká má banú jẹ́, ẹ they can still go further. No going further anything, anything.
Go further. They are not doing anything.
Brother, ẹ gbé tí ẹ ọkọ mutí kẹ wá bread.
They are done. Bọ́lá tí ẹ jẹ́ mutí.
Abuja bread láti
Bọ̀dá láti ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ káàsán gbogbo ilé.
Ẹ̀gbọ́n mi.
Wà ókè, ẹ jẹ́ kẹ wà ókè.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Hold on, ní sùúrù náà, àwọn èèyàn ṣáà rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ wà ókè jàre, bọ́lá láti ẹ má jẹ́ kí yẹn kó, ẹ má jẹ́ kó affect emotions, ẹ má jẹ́ kó affect mental health yín, because you've been saying it, kí ni yẹn affect yín gan. Ṣẹ̀rí lọ́wọ́ tó wà yìí, ah, ẹ gbà fọlọ́run o. Wọ́n ti ní ká enact, ká ìyẹn ní ká máa push fún sí ká enact, kí Nàìjíríà enact Moh's law, so that
Ló jẹ́ Moh's law?
Well, law tó máa wà in the name of Mohbad, so that orúkọ Mohbad ò ní parẹ́ títí láéláé, àbí kán tiẹ̀ ṣe yẹn fún wa, wọ́n ṣe yẹn fún wa.
Ọ̀ya Deborah, ṣó wà mẹ́ẹ̀, ṣó fẹ́ sọ̀rọ̀?
Mo wà ń bí, ẹ káàsán. Mo kí gbogbo ilé. Mo kí gbogbo panelist, bọ̀dá láti ẹ káàsán. Mo kí àwọn panelist o. Mo kí gbogbo àwọn panelist pátápátá. Mo kí gbogbo ẹ̀yin commenter. Gbogbo ẹ̀yin commenter, mo kí yín, ẹ káàsán.
Débẹ̀, ẹjọ́ má bínú. Bùrẹ́lá àti bóyá kẹ́ ẹ pa kámẹ́rà ọlọ́ọ̀jú yín yìí ò ṣe ẹ pa kámẹ́rà, ẹ jọ torí Ọlọ́run, ẹ jọ torí bẹ́ẹ̀ ń ṣe yìí ẹ.
Kẹ́rí, mo fẹ́ bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ pé wọ́n sọ pé kí wọ́n kọ lẹ́tà sí Tinubu ọ̀wọ́ rẹ̀ wá. Pé bóyá Tinubu ò gbọ́ nígbà títí ẹ̀ ò di. Dẹ̀ kó dẹ̀ ń ṣe Tinubu. Tinubu kọ́ ni ó fún wọn lọ́rọ̀ sọ. Family Mohbad lọ́nà kìíní lọ́nà kejì, àwọn ló fún gọ́ọ̀mẹ̀ntì lọ́rọ̀ sọ. Ìgbà tí bọ̀bọ̀ kan kọrin tó sọ pé Ṣèyí kí Ṣèyí bá bàbá ẹ̀ sọ̀rọ̀ pé hungry day, mo rí post yẹn ní ọ̀dọ̀ Very Dark Man, is it not this morning or yesterday, tí Very Dark Man post ẹ̀, tí wọ́n sọ pé
Idris Abdulkareem ni, Idris Abdulkareem.
Tó ban orin bọ̀bọ̀ yẹn, ipe wọ́n ban ẹ̀ torí pé fún kíni? Torí pé ó sọ òótọ́, wọ́n ban ẹ̀. Ta ló sọ pé wọ́n lọ ban ẹ̀? Ṣèbí Tinubu ló ní kí wọ́n lọ ban ẹ̀, àwọn ìjọba APC government, Nigeria government ló ban orin.
Ó lè má jẹ́ Tinubu Tinubu kọ́, àwọn kan ń ṣiṣẹ́ fún Tinubu tó jẹ́ pé wọ́n ń ṣọ́wọ́ yàn ṣọ́sẹ̀ ṣe bẹ́ẹ̀ àwọn
Tó bọ̀ tó àwọn wọn yẹn.
Hold on, èèyàn kan ní ọmọ NYSC tó sọ̀rọ̀ lásán tó di gírígbò bóyá bíi last month, ó rántí? So Tinubu lè má mọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé àwọn abọ́bakú ló ń ṣiṣẹ́ yẹn tó ti yàn sípò, tó ń protect títí wọn, ọ̀nà àtijẹ títí wọn lọ́dẹ̀ ń ṣe fún wọn, ò ṣe fún Nàìjíríà. So that is that about
Bẹ́ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Bọ̀dá láti tá a bá sọ òótọ́, à á kú. Tá a bá dẹ̀ sọ òótọ́, a máa kú. Ṣùgbọ́n èmi mọ̀ pé olótìtọ́ kan kò ní kú sípò ìkà. Ṣé rí, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. As for me, èmi ò ní fi ọ̀rọ̀ sí ahọ́n abẹ́ sọ. Tẹ́ ẹ bá ń kọrin pé bàbá Mohbad sọ pé ẹ ipò òun ò mọ̀rẹ́ òun mọ́, òun ò mọ̀ táwọn mọ́, bàbá Mohbad yẹn náà ló sọ pé ká sọ díẹ̀, ká dákẹ́. Wọ́n mọ ibi tọ́rọ̀ ń lọ, wọ́n mọ nǹkan tó fẹ́ jáde ní autopsy. I will say the truth. Ẹni tó bá fẹ́ sunkún, kó sunkún. Ẹni tó bá fẹ́ ké, kó ké. I will say the truth. Orin latest orin tí bàbá Mohbad ṣe, ó ní ká sọ díẹ̀.
Calm down. Calm down. N tó bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, má fi calm down.
Bọ̀dá láti rẹ̀ kan máa sọ nípa bàbá, nǹkan tó fa nìyẹn, ẹgbẹ́ mi ò lè sọ mí lẹ́ẹ̀kan.
Calm down.
Bàbá bó ti sọ pé bàbá mọ̀ nípa kínní ẹ̀fẹ́ kéèyàn sọ.
Mi ò fẹ́ bìkan mi ẹ̀ ṣe ní evidence ni.
So níbẹ̀rẹ̀ a lè sọ pé bàbá Mohbad ń wá justice, but nígbà tó dé stage kan, bàbá Mohbad ò wá justice mọ́. Mo sorry gan, bàbá Mohbad, ìgbà tó dé stage kan.
Bàbá Mohbad ń wá justice.
Bọ̀dá láti èmi àtẹ̀yìn lè jà lọ́rọ̀ rẹ̀.
Justice. Bàbá ń wá
Jọ́sí ò wá justice. Ìgbà tó dé stage kan, kò wá justice mọ́.
Mo ní wọ́n ń wá justice.
Sister Debbie, ẹ mọ mi, ẹ mọ mi. Sister Debbie, ẹ mọ mi.
Àti bẹ́ẹ̀ ẹbí daddy wàhálẹ̀, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀n fẹ́ wàhálà ni, ọ̀n fẹ́ kí mo understand wọn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ́bẹ̀ẹ́ yẹn,
Drink water.
Wàhálà ọ̀rọ̀ wàhálà Òótọ́ ọ̀rọ̀ ò lè ní kéèyàn máa sọ òun.
ẹ jẹ́ ká tẹ̀lé wọn. Wọ́n bí pọ̀ sí ni tó tí bàbá ń ṣe ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ẹ̀gbọ́n mi. Ó ti yàtọ̀.
Uncle Lati, Uncle Lati.
Bàbá ṣe
Ó ti yàtọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀gbọ́n.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, má bínú.
Àwọn tó ń control bàbá ni mistake ló ń confuse bàbá.
Uncle Lati, mo fẹ́ béèrè béèrè kan, ẹ má bínú.
Ọlọ́run o.
Ẹ jọ̀ọ́, ṣé kí n béèrè?
Ṣé lọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, mò ń gbọ́.
Ṣé bí bàbá ṣe bẹ̀rẹ̀ Máa wá justice fún, máa wá justice yẹn. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ń sìn? Ẹ jọ̀ọ́, bí sincere.
Á dáa fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bí báwo nínú gan gbogbo ìgbà tó ń lọ sí interview káàkiri, kí la ṣe sí i? Bí is part of pé wọ́n wá justice náà, effort tó lè lò náà nìyẹn, because mi ò kàn fẹ́ ká blame àwọn ọlọ́pàá.
Bọ́ ṣe mọ̀ Ah, blame wọn, bọ́ ṣe mọ̀ pé energy wọn ti drop.
Ọlọ́pàá lè ẹ máa gbọ́ tó bá jẹ́ pé ọlọ́pàá bá wa dá sí ẹ̀ ní máa blame èèyàn kan ọlá pé àwọn ọlọ́pàá tó bá yẹ pé ọlọ́pàá investigate, tó bá yẹ pé kán mú bàbá, wọ́n lè gbé bàbá bẹ̀tì. Ní ìsìn, àwọn ọlọ́pàá ò bá wa dá sí i, fúnra ara wa là ń ṣe kínní manually. So ẹ à ní right láti sọ pé ẹnìkan bìkan tó bá pẹ́ ọlọ́pàá investigate, tó investigate, tó tọ́ bọ̀rọ̀ yìí, tó bá fẹ́ lójú, tó bá yẹ pé kán arrest bàbá lórí ọ̀rọ̀ yìí, ṣé wọ́n ní arrest bàbá?
Bọ̀dá láti gbogbo wọn wọ́n ti parí iṣẹ́ wọ́n ti parí iṣẹ́, wọ́n ti parí iṣẹ́
Uncle Lati, ṣé wá ẹjọ́ ẹjọ́ Mr. Abiodun.
Ẹ mi ò tí Èmi ò tí
already.
Mr. Abiodun, ẹjọ́, mo wá fẹ́ sọ, ṣe mọ̀ pé bí bàbá ṣe bẹ̀rẹ̀, òun ló jẹ́ kí ẹ̀yin, irú ẹ̀yin yìí ló jẹ́ kẹ́yìn náà dìde pé sẹ́ẹ̀ a máa
Ọtí Èmi ò lè ti tó pé bàbá bú mi àbí bàbá bú mi kí ló tọrọ kí máa sọ.
àní No, mo mean pé energy tí wọ́n fi bẹ̀rẹ̀, tí bàbá bá lè bá wa fi energy yẹn sí i, everybody will shut up and everybody, ẹ get everybody, a máa rí bàbá níwájú.
Like how?
And another thing tí mo tún fẹ́ sọ ni ọ̀rọ̀ Yomi.
Tí Yomi yẹn gangan gangan gan ni mo fi lè sọ pé bàbá fi ṣe mistake. Tí Yomi yẹn.
Ti Yomi yẹn, yes, but no, èmi understand, èmi lè sọ pé mo understand torí pé ṣe mọ̀ oríṣiríṣi èèyàn ló ti wá táwọn fẹ́ bá bàbá wá justice.
Ọkùnrin right yẹn. Wípé wọn support Yomi. Máa gbọ́. Báyẹ̀ máa gbọ́. Wípé wọn support Yomi náà kì í ṣe ojú lásán lọ́dọ̀ bàbá because Bukky Jesse ló ń control bàbá.
You are right.
Bukky Jesse ló ń control, tí wọ́n ti há sọ́wọ́ Bukky Jesse.
Exactly, but ṣe tí wàá mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ti wá tí wọ́n ti láwọn fẹ́ bá bàbá wá justice, tó yẹ pé at the end of the day tó yẹ yín.
Torí pé mi lè ti torí pé bàbá bú mi kí n ló tọrọ kí n má sọ.
Yes, so we need that energy from baba more now. And another thing ni pé
Tí bàbá bá lè jára wọn gbà lọ́wọ́ Bukky Jesse, kí bàbá bá gbogbo èèyàn ṣe, kọ́ má select láti báyọ̀ ṣe.
one accord
Ibi tí bàbá ti ṣe mistake nìyẹn, kí bàbá bá gbogbo èèyàn ṣe, kó kó gbogbo èèyàn papọ̀ Tí bàbá fi lè win nìyẹn.
Mọ́ra. Very good. Very good, very good. Now, another thing tí mo wá fẹ́ sọ ni pé Aunty Debbie wọ́n àti Mummy Bírí ni wọ́n mention pé àwọn ìjọba yẹn wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀, kò ṣe
No, àwọn kan ló mention ẹ, Yomi ló sọ ń bì báyìí ní wọ́n.
Ẹ àní pé ẹ wọ́n correct Yomi bí nǹkan tó wá fẹ́ sọ ni pé ìjọba mọ̀ lóòótọ́, ṣe get, wọ́n máa ń ṣe bí ẹni páwọn ò mọ̀ ni, ṣùgbọ́n ó tún wá dáa for the record.
Yomi, yes.
Ẹ jẹ́ kí n.
Please ma, for the record, káwa máa sọ kó má dàbí ẹni pé à sọ. This Idris Abdulkareem, when I was young, mo rántí pé ó ti kọrin kan rí tí ìjọba ban ẹ̀ náà. This is not his first time.
Nàìjíríà jagajaga nìyẹn.
And in the history, orúkọ ẹ̀ wà lákọọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa sọ. Wọ́n máa short wa, but let's keep saying it. Like I said, irú VDM ṣì pọ̀ ní Nàìjíríà yìí, irú Yomi Fábíyì ṣì pọ̀ tí wọ́n ti discover ara wọn, irú àwọn èèyàn tó máa bá wa jà ṣì pọ̀. Ẹ má jẹ́ ká dákẹ́. That's my own. So Mummy Baby Yinka, you can talk.
Bukky Jesse tó manage bàbá ni ò manage bàbá dáadáa rárá, ló ń ṣe títí tiẹ̀ nítorí self interest.
Everybody wants to take the lead.
Bukky Jesse náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi.
That's the problem.
Ojú ayé làǹtí yẹn ń ṣe gbogbo tẹ́kùn sọ tó sọ yìnbó wèrè yẹn, ojú ayé ni wọ́n ṣe, òun náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Òótọ́ mo sọ fún yẹn, ẹ̀gbọ́n mi.
Blogging and this thing cannot work together.
Ọlọ́run ọba. Ó mọ nǹkan tó ń ṣe àti Jesse àbí kílẹ̀ ń pè sí bọ̀dá Jesse ni ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
I stand corrected. To be a blogger and to be doing this thing tá à ń ṣe yìí, wàláì, kò lè work together.
Ẹ gbàgbé gbogbo ẹ̀.
But let's see how it goes. Thank you.
Bàbá ló lè tún kinní yìí ṣe padà.
Obviously.
Action tẹ́ ẹ̀ sọ pé bàbá lose yẹn nítorí pé bàbá ti lọ há sọ̀dọ̀ Bukky. Ó yẹ yín sì, Bukky ló ń manage bàbá lọ́wọ́ tá a wà yìí. Nǹkan tí Bukky bá ní kí wọ́n ṣe ni bàbá máa ṣe.
Wọ́n máa ṣe.
Nǹkan tí Bukky bá ní kó ṣe, tí Bukky bá ní kó má bá mi sọ̀rọ̀, wọn ò bá mi sọ̀rọ̀. Bukky ló dá gbogbo ìtó wà láàrin mi àti bàbá. Bukky ló control bàbá.
Wọ́n gba salary náà sọ̀rọ̀, gba salary náà, gba salary lọ́wọ́ ẹ̀ náà every month, ẹ̀gbọ́n mi. Ẹ̀ wá ní kó má gbọ́ràn sí lẹ́nu. Wọ́n ti rà pa náà.
Tó o tó lè ká má sọ̀rọ̀ rárá àti rárá. Bàbá yẹn ń wá justice.
Ẹ bọ̀, tá a bá tún máa wò náà, ẹ bọ̀, bọ́dà Láti is an adult now. Adult ni bàbá. Adult bàbá ló dẹ̀ mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀.
Ẹ̀bẹ̀ tí Ọlọ́run má fi orí ẹ síbi tó máa gbọ́. Ọlọ́run má fi orí ẹ síbi tó máa ní ẹ lára.
Ah, àmín. Àmín.
Ọlọ́run má fi orí ẹ síbi tó máa ní ẹ lára.
You are also right.
Gbogbo ara rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Tí bàbá tẹ bá ní bàbá ò láṣọ, ẹni tó pa action mọ́ ọ lára àwọn náà ni Bukky Jesse náà ni. Tẹ bá ní wọn ò ní action mọ́, àwọn tó pa kè wá ṣe pé torí pé wọ́n ní wọn ò ní action yẹn wá mí pé wọn ò wá justice. Wọ́n ń wá, bàbá yẹn ń wá justice tèmi mọ̀ tí mi lè ti torí pé wọ́n bú mi kí n má ro kí ló tọrọ.
Obviously, yes.
Bọ́dà Láti, mo ti pè yín lẹ́ẹ̀mẹ́ta nísàlẹ̀, mo ń ṣe bọ́dà Láti, bọ́dà Láti, bọ́dà Láti.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà, kò sí wàhálà.
Sorry, ma.
Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ní sọ̀rọ̀.
Kí wá náà kí wá jẹ́ kó máa dá mi láìkẹ́ o.
Mi ò drag yín, wọn lè drag yín.
Mi ò like
Ẹ ní sùúrù, bọ́dà Láti. As much as Ẹ ní sùúrù, as much as tábà ti lè allow wọn, tábà gbẹnu létí ìyá Mohbad àti Wùmí, tá lè mú ibi tó right, ibi tó wrong.
Kí ló mí pé mi ò jẹ́ kéèyàn sọ̀rọ̀? Ẹ ṣé dandan ni kẹ́ wá drag ọ̀kẹ́ tó sọ̀rọ̀?
Wọn ò drag wọn.
Ẹ ní láti Wọn ò drag ta ni? Ṣé bàbá ló ní fault ni? Àwọn ọlọ́pàá ṣé bàbá Bàbá ní fún problem wọn.
Wọn ò drag wọn, ṣáà bú wọn. No.
Ẹ jẹ́ ká gbọ́ra wa clearly.
Wọn ò bú wọn, wọn ò bú
Mummy Abigail.
No, mi like ẹ bí n ṣe fẹ́ rọ̀ ọ̀nà ẹ̀ nìyẹn.
Mummy Abi. Mummy Abigail. Ẹ jẹ́ ká gbọ́ra wa clearly.
Bọ̀dá Láti, ẹ káàsán, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ náà. Ibi iṣẹ́ mo wà, bọ̀dá Láti.
Okay, God protection. Ẹ sọ̀rọ̀, sorry.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán bọ̀dá Láti. Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question, lèmi kàn fẹ́ wá bí wá béèrè ń tèmi. Ẹ jẹ́ kí n padà sí side ọ̀dọ̀ àwọn Timothy tán ní àwọn ìjọba òṣìṣẹ́. Bọ̀dá Láti, ẹni tó wà nínú case Timothy, olówó gidi ni o, ṣe é believe? Olówó gidi lẹni tó wà nínú case Timothy. Ó yá, ṣé ìjọba ready láti ṣiṣẹ́ àwọn Timothy nígbà yẹn, bọ̀dá Láti? Ṣé ìjọba ṣé ó ready láti ṣiṣẹ́ Timothy nígbà yẹn?
Ìjọba ready láti ṣiṣẹ́.
Ìjọba.
Ìjọba rẹ̀ tó ló obìnrin question ti ń da aṣọ obìnrin question, mo ready fún question. Ìjọba ṣiṣẹ́ nígbà yẹn nítorí pé wọ́n ń dìbò lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn. Wọ́n oníkálukú ń sá, kò sẹ́ni, gbogbo wọn ń sá fún Adédoyin. Wọn ò fẹ́ attach anything to do with Adédoyin. Wọ́n yẹra fún un, wọ́n jẹ́ kó dágbó ẹ̀, wọ́n jẹ́ kó dáyà yẹn jẹ. Wọ́n fi sílẹ̀, wọ́n sọ sílẹ̀ sí, wọ́n sọ fún justice, wọ́n hand over ẹ̀ fún justice ni, because gbogbo wọn ń dìbò. Ìtò ń ṣe councillor ń ṣe councillor, ìtò ń ṣe governor gba ẹni bo governor, governorship election. Tó wáyé pé time yìí ni tí gbogbo wọn ti gbọ́ pàṣẹ, wọ́n máa di ó máa rólù ràn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ judge tó dẹ̀ wà níbẹ̀ ló help wa, because judge yẹn ó yẹ kó resign. Bàbá yẹn ní tóun ò bá ṣe case yìí tán, òun ò lè resign. Eléyìí ń sìn àsìkò òbò, tó bá yẹ pé lè lọ bọ́ sásìkò òbò ni, wọn á ti rí justice gbà, because nítorí pé wọn ò ní fẹ́ kí orúkọ wọn bàjẹ́. Ṣé Tinubu, Sanwó-Olú tó ti ṣe tán tó ń lọ, kí ló tún kù tó fẹ́ lose? Kò sí nǹkan tó fẹ́ lose mọ́ náà, wọ́n ti dìbò ẹlẹ́ẹ̀kejì. Bóyá mò ń gbọ́ ẹ o.
So bọ̀dá Láti, lẹ́yìn yẹn náà again, ká gbà pé àwọn wọ̀nyẹn ìjọba fẹ́ ṣiṣẹ́ now, family Adédoyin, family Adédoyin mélòó náà wá sí orí internet tán bá anybody jà, tó jẹ́ pé ẹnu tó ń lò, is it not justice for Timothy? Family Timothy mélòó ló wá sí orí internet? Ariwo tó ń pa lórí internet ni pé ìyá yẹn máa rọrùn máyà, ẹbí ẹ̀ máa gbé, ẹbí ẹ̀ máa jáde síta. Wọ́n tuntun wá fún wa lówó o, ṣùgbọ́n àwa ò wá owó wọn. Wọ́n ti tún wá o, wọ́n tún sọ pé káwọn wá gbowó o, ṣùgbọ́n àwa o. Ariwo nǹkan tí ìyá yẹn ń pa ni pé kan òun wá justice fún ọmọ òun Timothy, nítorí òun nìkan ni ológo ìdílé wọn. Ariwo tí ìyá yẹn ń pa nìyẹn. Well, everything will be fine. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run, at least ọjọ́ kan ọjọ́ kan, olówó á kú. Ikú tó ń pa olówó náà, ikú tó ń pa tálákà
Ẹ ní láti jà yìí ni ẹ lè ti torí pé bóyá bàbá
náà ló ń pa olówó.
Ká máa máa lórí bàbá.
Ṣẹ́gẹ̀ Ikú tó ń pa tálákà náà ló ń pa olówó. 6 feet dẹ̀ ní gbogbo ẹ̀. Ọjọ́ kan ọjọ́ kan, gbogbo apáta la máa wọ́ kú dànù ni. So fani tó bá ti kú tó ń fowó entice olòṣì, káwọn náà tó bá ti kú kú òjijì wọn, kọ́ máa gbówó wọn lọ sọ́run, kọ́ máa lọ sọ́run pẹ̀lú owó wọn. Màláìkà dúró dè wọ́n síbẹ̀ o, kọ́ máa fọmọ yẹn justice kan filẹ̀.
Ẹ ló bọ̀dá láti ẹ̀ka sàn.
License ṣẹwà.
Lálàáfíà ni. Mo kí everybody o, Sister Debbie, ẹ kú iṣẹ́ ẹ, group ẹ, God protection, ẹ pẹ̀lẹ́. Mr AOA, mo kí yín onílé, Kate Boss, ẹ Mr Ajayi, Sister Ṣayọ̀, mo kí everybody àtàwọn tó mọ̀ tó wà ní comment section. Bọ́dà Láti, mo like yín, mo dẹ̀ like ibi tẹ́ ẹ dúró sí. Àbí kò yé yín? Mo ní question méjì tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín. Mi ò wá láti bú anybody. Question mi nílé ìbá. Ó ti rí bó ṣe rí yìí nísìn. Ẹ ti ní ká má bú bàbá, fine. À bú bàbá. Now, ọgbọ́n wo la lè dá nísìn tá a lè fi justice fún Mohbad? Ṣé ká dúró ká má wulẹ̀ ṣe justice mọ́, ká jẹ́ kí Sanwó-Olú máa lọ, tí wọ́n bá ti fẹ́ dìbò ìjọba míì, ká bẹ̀bẹ̀ sí ṣe justice padà, àbí ọgbọ́n olẹ́rìí pa lè dá tá a lè fi justice fún Mohbad? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn question yẹn. Ẹ ṣé.
Ó dà pé eléyìí ò get rẹ̀. Perry, ṣó gbádùn ṣá? Yóò get rẹ̀. Ṣé mi ló ní that question? Iṣẹ́ rí níbi tá a dé yìí, mi ò sí Nàìjíríà. Ó yẹ yín, mi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀du. Ó ti yé yín sìn.
Thank you, thank you. Ó ti dà báyẹn.
Mi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀du mọ́.
Ẹ
Struggle must continue. By sense, the struggle must
Ẹ hold on. Ẹ sister mi, ẹ jọ̀ọ́, sister mi, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Yes, sir.
Bọ̀dá ibi àti bọ̀dá láti lájọ ń sọ̀rọ̀ nísìn. Inú mi dùn, bọ̀dá láti. Ẹ sí Nàìjíríà, mi náà ò sí Nàìjíríà. Now, ṣé ẹ kí tá a bá lọ sí Nàìjíríà yẹn nísìn, tí gbogbo àwọn tó wà Nàìjíríà bá jẹ́ 100, àwọn tó mọ̀ nípa case Mohbad, ṣe pé wọn ò tó 15%? Ṣe é mọ̀? Bọ̀dá láti, ṣé question mi yé yín?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń ká sára ni.
Pé àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n bá jẹ́ 100%,
Ìrọ̀lẹ́ àti láwọn kàfà òtútù tí
àwọn tí ó mọ̀ ẹ́ pé Mohbad ti kú àbí kò kú, àbí kí wọ́n tiẹ̀ bá case ẹ̀ dé, wọn ò tó 15% nínú 100%. Now, Yomi wà ní Nàìjíríà, ó ń gbìyànjú. Ó lè ní Yomi o, mi sọ pé kò kí ń ṣolè o, oníjẹkújẹ ni o. Yomi ò ní frame o, kò sẹ́ni tó mọ Yomi rí o, but Yomi wà on ground ní Nàìjíríà, ó dẹ̀ ń gbìyànjú wípé kí case Mohbad kó má tán, káwọn èèyàn mọ̀. Àwọn ọlọ́pàá tí ó ní kò lè ṣiṣẹ́ yẹn, ó fẹ́ force àwọn ọlọ́pàá yẹn pé kán ṣiṣẹ́. Àwa tá a wà l'abroad, à ń kó sí bàbá Mohbad nínú wípé olè ní Yomi, débi wípé bàbá Mohbad ṣe orin jáde síta, wọ́n pín fún oníkálukú lẹ́yọ kọ̀ọ̀kan, oníkálukú ló gba sọ́ọ̀bù
Kálukú gba wọ̀tòwọ̀tò.
Ló gba Wòtòwòtò látọ̀dọ̀ wọn.
wòtòwòtò.
So now, so ní ìsìn, wọ́n ti ka nǹkan tó fẹ́ kà ní ìsìn, ara everybody ti balẹ̀ bí ẹ tó ṣe kọ́ ẹ̀kú tọkùnrin bá ti kọ́ ọ̀mọ́, ara ẹ máa balẹ̀. Ara everybody ti balẹ̀ nísìn bí ẹ tó ṣe kọ́. So now ní ìsìn, Yes, ní ìsìn báyìí, ẹ̀yin sọ pé ká má bú bàbá, bàbá ò ní fault, bàbá wá justice.
Bí one minute man.
So ní ìsìn, kí la fẹ́ ṣe ní ìsìn láti rí justice? Ẹ question yẹn ní ìsìn, ẹ̀ lè dáhùn ẹ̀ mọ́.
Ní ọ̀dọ̀ tèmi, mo fẹ́ wò tí Yomi kọ́lọ̀ kò
Tí Yomi, ok, Yomi lẹ fẹ́ wò ní ìsìn. So now, Yomi tó ti gbéṣẹ́ pè,
Jẹ́ kọ́ róòpù tí Yomi kọ́ o.
Èwo lẹ fẹ́ lò ní ìsìn?
Ìgbà wo ni wọ́n gbé coroner inquest ṣán àjọ ẹ̀ ni?
Bọ́dà Yomi ti, bọ́dà Láti ti divert ọ̀rọ̀ mi.
Ẹ wọ́n ní 15th. Mo rí comment on the 15th. I don't know how true.
Ìsọtẹ́lẹ̀ 11 and 15 ni mi ò bẹ́ẹ̀ wọ́n ti parí àbí wọ́n ti parí.
15th Ẹ ló máa kàn báyìí. We don't now know. Bóyá táwọn tó lọ bá dé.
I think 15, bí 15 náà máa parí ni o, náà ló mọ̀ o.
Ẹ̀ẹ́n, wọn ò lè parí 15, case tí wàá tán nìyẹn. Wọ́n ṣe máa
Ó yẹ down question by sense.
Mi ì dáhùn question, kí ló dé?
Tẹ́ ẹ bá ti dáhùn question yẹn ní ìsìn, nǹkan méjì ló máa ṣẹlẹ̀ o.
Ó yá, ọgbẹ́, ó yá, kílẹ̀, ó yá, mò ń gbọ́ yín.
Question tí mò ń bí yín leléyìí.
Ẹ jẹ́ ká serious.
Ntí question tí mò ń bí yín leléyìí. Ní ìsìn báyìí, ẹni ká má bú bàbá. A dẹ̀ ní bú bàbá.
Ṣé ká bú bàbá ní solution ni?
Rárá o, rárá, ẹ má jẹ́ ká bú bàbá torí bàbá lọmọ ẹ̀ kú o.
A lè sọ̀rọ̀ ń pa bàbá without
Ẹ má jẹ́ ká mi tí ẹ fẹ́ ká sọ̀rọ̀ pa bàbá rárá. Ẹ má bàbá bàbá jà rárá.
Ọ̀yà.
Ní ìsìn, ọgbọ́n wo la lè dá, kí la lè fi ran òkú ọ̀run lọ́wọ́ tá a lè fi rí justice fún? Then kí la lè ṣe irú ìgbésí ayé tí Mohbad wá, irú bọ́n ṣe kú tó ṣe kú ní bó ṣe kú ní wàràwàrà, báwo la ṣe lè ṣe é tọmọ wa míì náà ò fi ní kú bẹ́ẹ̀? Ọgbọ́n wo la lè dá, kí la lè ṣe?
Lẹ́yìn tí Mohbad, míì ti kú bẹ́ẹ̀, míì ti kú bẹ́ẹ̀ náà lẹ́yìn tí Mohbad.
Tó kú sínú ilé.
Lọ nìyẹn.
Ṣé wọ́n ṣe máa pa àwọn ọmọ wa lọ nìyẹn?
Ṣé tó kú rí kú yìí?
Ìjẹ̀bi ẹ, kí ló kọ ti lọrin tá à ń ṣe òkú náà
Kò kú, kò ń ṣe irú kú yìí ló kú, kò ń ṣe.
Bọ̀dá Láti, ẹ̀dẹ̀ wá ń fún wa ṣe yẹ̀yẹ́ lọ́sàn, ẹ̀dẹ̀ wá ń fún wa ṣe yẹ̀yẹ́ lọ́sàn.
Ọkùnrin àti ẹ sọ pé Paul.
Ẹ wò ó dáa, ó dáa, ẹ ṣé, ó dà.
Onílé sọ̀rọ̀, onílé, kí ló sọ ń sìn?
Mo ní wọ́n pa náà ni, so Tọ́látúnjí àti Mohbad, wọ́n pa wọ́n náà.
Wọ́n pa náà àbí wọ́n pa?
Ẹ bọ̀, kò ń ṣe inú ilé ẹ̀
Ṣé Ọlátúnjí
Ìyàbọ̀ bóníkàlùkù ṣe kú ló yàtọ̀.
Onílé.
Wọ́n ṣàpọ̀ òun náà ni.
Ṣénú ilé ni wọ́n, ṣénú ilé Ọlá?
Ṣénu ilé ni.
Inú cell náà pa sí.
Kid Boss, Kid Boss.
Ìyẹn ló yàtọ̀.
Kid Boss, àti inú ilé, àti inú ilé, àti inú cell, èwo ló dáa kí wọ́n fi pa ọmọ olúkálùkù
Kò sí wàhálà.
Wọ́n pa Wọ́n pa náà ni.
nínú méjèèjì?
Wọ́n pa Adédo, wọ́n pa Timothy Adégòkè náà ni.
But sir, Ṣé mo lè give mo fẹ́ give submission ti tèmi, sir.
Mohbad Ó dọ̀jọ̀, jẹ́ kí n parí jọ̀, má bínú.
Okay sir.
Ẹ máa ń sẹ̀, ṣe ti ṣetán pẹ̀lú mi, ṣe ti fi mí lọ́rùn sílẹ̀?
Bọ̀dá Láti, ẹ̀ mo ti máa ti fẹ̀yìn lọ́rùn sílẹ̀ tí yìí. Ẹ̀wà ẹ̀yẹn máa mú mi ṣeré lọ́sẹ̀ tèmi náà dẹ̀, èmi náà sì ń padà bọ̀ wá báyìí.
Mo wí ní yín, mo wí ní yín.
Kò sí wàhálà, a máa pàdé.
Tẹ́rí, ẹ jẹ́ ń sọ nǹkan nípa bàbá fún yín. Òun ṣe mọ̀ pé kò yẹ kí n dákọ̀. Bàbá ti lọ há sí ọ̀dọ̀ Bukky. Ẹ ní láti put wọn in consideration. Ìtorí ẹ̀, èmi náà bí ṣe ń bínú sí bàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, mò ń bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tèmi náà ti wá rí i, tí mo ti rí i fúnrara mi, mi ò lè bínú sí bàbá yẹn mọ́. Wàhálà, mi ò lè bínú.
Bọ̀dá Láti, wọn bàbá Mohbad ò kì í ṣọmọ kékeré o, ṣe mọ̀.
Ẹ, Ọlọ́run ò ní jẹ́ kí mo ti yẹn mo ọ̀rọ̀ èdè tẹ sọ lẹ́ẹ̀kan lẹ́yìn tí mo fi ní Ọlọ́run ò ní fi oore yín síbi tó máa ní yín lára. Ìyẹn náà, bàbá ò ní fẹ́ 100,000 every month, kò ń ṣòwò kékeré náà.
Bọ̀dá Láti, owó tí ò pé £50.
Ìyá Mohbad náà há sọ́wọ́ Wùmí.
Ìyá Mohbad ẹ, ìyá Mohbad náà wá sọ́wọ́.
Ẹ má jẹ́ ká wa náà, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa ìyá Mohbad náà mọ́, torí òun náà há sọ́wọ́ Wùmí.
Àánú àwọn suspect nìyẹn. Àwọn suspect nìyẹn.
Bọ̀dá Láti, ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ bẹ́ẹ̀ o, ọmọ ẹ̀
Àwọn suspect nìyẹn lọ́dọ̀ tèmi, in my own opinion, àwọn suspect nìyẹn.
Èmi ò sí bẹ́ẹ̀ o.
Bàbá ò sínú suspect.
Bọ̀dá Láti, kò sí ìyá Mohbad náà lẹ́jọ́ tí Wùmí kú o.
Ìyá Mohbad wà ń bẹ̀ níjọ́ tí Mohbad kú. Kì í ṣe jọ́ tó pa Mohbad o, kọ́ má tún rò pèmí náà. Kì í ṣe jọ́ tó pa Mohbad o.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ó dáa.
Wọ́n ṣe lọ. Kí lẹ̀ ń sọ?
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí, sir?
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé ẹjọ́. Ẹ fọlórí ẹbí sílẹ̀ torí Ọlọ́run.
Ẹ fi wọ́n lẹ̀, kọ́ máa gbé question wọn wá, màá máa break ẹ̀.
Ẹ fọlórí ẹbí sílẹ̀ báyìí, kọ́ dúró lórí ẹbí. Gbogbo ilé, ẹ káàárọ̀.
Ọkùnrin àti ẹ bá wa dúró sójú
Ẹ ó dọ̀nà, onílé fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó onílé sọ̀rọ̀.
Ẹ jọ, Mr. Andy, tẹ bá wà ní comment section, your attention is needed. Ẹ gòkè wá kí n gbé yín sókè, Mr. Andy.
Onílé, onílé ni òun ló nílé, ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀.
I'm expecting you.
Onílé ti sọ̀rọ̀.
Ẹ ní sùúrù mà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, èmi náà busy, mo wá time láti wá sọ̀rọ̀ ni. Ẹ ṣe. Olórí ẹbí, mo ti kí yín tẹ́lẹ̀, bọ̀ ẹ jẹ́ n tún tún yín kí. Ẹ káàsán, ẹ kúṣẹ́ takuntakun. Gbogbo commenters, mo kí yín, ẹ kúṣẹ́. Gbogbo panelists, mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè díẹ̀, mo tún fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kàròyìn ni.
Lákọ̀ọ́kọ́, màá bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá. Ẹni ìjà òde bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹni tí ò sí nínú situation bàbá kò lè mọ bó ṣe ń ṣe bàbá. Ẹ get? Ẹni tí ò sí nínú situation tán wà báyìí báyìí kò lè mọ bó ṣe máa bóun ṣe lè ṣe é.
Àbí?
Nǹkan dẹ̀ máa ń dùn wá lára ju ara lọ. Ẹ máa rí, wọn máa fẹ́ fún ọmọ kékeré mi lábẹ́rẹ́, ó máa gbára dúró. Wọ́n dẹ̀ máa fẹ́ fún àgbàlagbà mi lábẹ́rẹ́, èèyàn bíi mẹ́rin márùn-ún ló máa dì mú kó tó lè gbà á, ń bọ̀sibọ̀sí ikú ọmọ. Nǹkan tó dé bá bàbá yẹn, ó ní agbára, ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, bó ṣe wá ní agbára tó náà, bó ṣe ní agbára tó, ìyẹn ò ní pé kíyàn ṣe àwọn mistake kankan tó ṣẹlẹ̀ láti pàṣẹ bàbá. Lótìtọ́ lódodo, mo agree pẹ̀lú olórí ẹbí wípé bàbá há síbì kan. Tí olórí ẹbí bá nírú mi lábúrò bí mo ṣe jẹ́ àbúrò yìí, tí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀, tó lórí ẹbí bá ń bi mí léèrè ìbéèrè, kí n wá máa sọ̀rọ̀ bí ẹni tó ṣù ẹ̀ ò pé, mo mọ̀ pé olórí ẹbí gan ló máa wà lára àwọn tó máa kọ́kọ́ bi mí pé, wá onílé ṣárìndìn ni wọ́n ni, ṣé o ò lè dá take decision ni, àbí kí ló ń ṣe ẹ́ tó ń sọ̀rọ̀ báyìí? Now, ẹ jẹ́ kí n ti bi àwọn reactions kankan tí mò ń rí ká fi sọ̀rọ̀.
Orin mẹ́ta kan wà tí mo fẹ́ fi ṣàpèjúwe. Orin eléyìí tí Àdúrà Alọ́ba kọ, orin tí bàbá wa Joseph Alọ́ba kọ, àti orin tí Mọ́mí Mòńjọlá Olúwa kọ. Nínú àwọn orin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èwo ló dúró fún wípé nǹkan ń ṣe ẹní yìí, ẹní yìí dẹ̀ nílò ìdájọ́ òdodo, àbí nǹkan ń ṣe ẹní yìí, mo dẹ̀ fẹ́ fi orin pass message nǹkan tó ń ṣe mí, àbí nǹkan ń ṣe ẹní yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi orin yìí ṣèdárò ara mi? Nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, orin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, eléyìí tí Àdúrà Alọ́ba kọ, eléyìí tí bàbá wa Alọ́ba kọ, àti eléyìí tí Mọ́mí Mòńjọlá Olúwa kọ. Now, ẹ jẹ́ ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ má interject nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, màá tó dákẹ́ padà fún yín sìn.
Bàbá lọ́ba bàbá
Ìwọ náà tètè ṣe kọ́mọkọ́mọ.
Ok sà, ẹ jẹ́ ká wá kúrò níbẹ̀ yẹn sà. Ẹ jẹ́ ká tún wá wá sí ọ̀dọ̀ àwọn public, gbogbo àwọn public tó dúró tì yín, olórí ẹbí, gbogbo àwọn public tó dúró ti platform yìí, olórí ẹbí, tó jẹ́ wípé kán tó béèrè kọ́bọ̀, wọn ò jẹ́ kójú tì yín lẹ́ẹ̀kan rí. Wọ́n ń dá owó mi travel rí o, bọ̀ gbogbo yín lẹ mọ bí ìlú òyìnbó ṣe rí, ibi tó jẹ́ wípé wọ́n sì máa la ẹ hámà mọ́lẹ̀ láti fọ́ ice block kan tó lè ṣílẹ̀kùn ni, ibòmíì tó jẹ́ wípé ó gbóná ju Nàìjíríà lọ. Kí gbogbo wọn kẹ́ tó wá pè wọ́n lọ́wọ́ kan, ká tó wá máa sọ wípé kinní kan 50K cent, kinní kan 10,000 cents, ìgbà kan 10,000 cents, kí gbogbo ìlàkàkà yẹn ká wá gbọ́ wípé inconclusive ni gbogbo ìlàkàkà yẹn padà bọ́ sí, ó máa ta àwọn èèyàn lára. Olórí ẹbí, mo gbà fún yín o, ọ̀gá ni yín o, but ẹ allow àwọn èèyàn láti vent anger wọn, but bẹ́ẹ̀ ṣe ń control yẹn náà ló dáa. Ẹ máa control wọn, but
Ṣé anger mo wá vent ń bí ni?
Ẹ̀yin kọ́ ni mo ń sọ, àwọn èèyàn tẹ́ ń pè tán dá wa lóhùn ni mo ń sọ sà.
Àwọn èèyàn sílẹ̀ kó máa drag.
Ẹ jọ, ẹ bá mi mute torí Ọlọ́run ẹ̀ àwọn. So bí wọn kò sí ẹni tá a nà lára ń ta o, kò sí bí ò ṣe ní dùn wọn o, wọn ò lè gbọ́rú result tán gbọ́ lénìí ká sọ pé kán máa rẹ́rìn. Even lójú tẹ̀yìn gangan fúnra ara yín sà, olórí ẹbí, result tẹ gbọ́ lénìí, mo rí pé inú tiyín náà ò dùn.
Ẹ ṣé bàbá, ìṣẹ́jọ́ bàbá wa ni.
Mi sọ wípé ẹjọ́ bàbá ni sà.
Àwọn ní kí n fa àwọn èèyàn lẹ́ẹ̀kan máa vent wọn.
Ọ̀dà, olórí ẹbí, mo ti gbọ́ sà.
Gódìnà.
Ẹ káàsán gbogbo ilé. Mr. Lati, ẹ káàsán sà. Mo kí everybody.
Sá ṣe pè mí ni.
Mo kí everybody o.
Bọ̀ náà.
Yà, ṣé rí tí mo kàn fẹ́ sọ nípa ti bàbá tí Mr. Lati sinẹ́ sọ. Mi ò rí yín búlò tọ́ because mo ti ṣàkíyèsí kankan tó lè máa affect mental health yín ni pé tá máa ti mẹ́nu bá bàbá yẹn gẹ́ ẹ̀ lè gbádùn. I don't know bóyá torí àwọn tó pọ̀ lọ́tún lósì tó ń fẹ́ máa drag ni, ó dẹ̀ máa affect health yín.
No. Kì í ṣe torí pé bàbá kọ́ ni tẹ ibi tí bẹ̀rẹ̀ mi fẹ́.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ bàbá ò sínú suspect.
Yes, ẹnìkan sọ kìnnìkan lẹ́ẹ̀kan, ó ní tẹ́ ẹ bá wo bóyá protection àbí kan náà sọ, ó ní tẹ́ ẹ bá wò pé láti ẹsẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn interview tí bàbá ń grant, bàbá ṣe ń sọ̀rọ̀ ń gbà yẹn pé ọ̀rọ̀ yẹn yàtọ̀ this time around. Normally ó lè rí bẹ́ẹ̀. Mo lè sọ kìnnìkan jọ́ kan, mo ní bàbá yẹn, àwọn kan wà tó ti kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀, gbàtọ́rọ̀ wọn fẹ́ jú sí tẹ́pẹ́ àwọn public ló ń fẹ́ ibi tó ju everybody gan òde tá ń fẹ́, tá ń fẹ́, tá ń fẹ́ ibi tá ń tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀. Bàbá yẹn kan tí wọ́n á rí àwọn kankan pé ah, family gan pẹ̀lú ọ̀rọ̀ bó ṣe lọ yìí, gbogbo family máa go down, pé àti àwọn gan, èmi ń sọ tèmi ní ìmọ̀ àwọn
Kí ló tó ń pè mí, tó ń pè mí sókè? Mi ò sẹ́ndì tó.
Bàbá yẹn gan máa wò pé ẹjọba amúti náà, bàbá yẹn máa wò pé tí kìíní bá lè lọ bí eléyìí, tí ìdájọ́ ló gbá dẹ̀ wáyé, ah, ṣé gbogbo family gan ò ní go down? Normally àwa public kò kàn wá because ọjọ́ ọ̀la Nàìjíríà là ń wá. Òun làwọn èèyàn ṣe ń náwó yìí, ọjọ́ ọ̀la Nàìjíríà làwọn èèyàn wá. Bàbá ti ojú tí wàá rí oríṣiríṣi pé ṣé bó ṣe ń lọ ni, bó ṣe ń lọ ni, bó ṣe ń lọ ni, bó ṣe, ah, tí kìíní bá já sí bí at the end of the day, àtàwọn tó ń pè, àtàwọn tó ń bá sọ̀rọ̀ àti family, tó bá já sí bí at the end of the day, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìdílé kan? Kò dẹ̀ kàn wá. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, Mr. Yomi?
Àti ìbádé yóò tiẹ̀ ti rẹ̀ mí sára.
Mr. Yomi tá à ń tẹ̀lé, tá à ń ṣe lọ́tún lósì gan. In fact, mo tún lè rọ Mr. Yomi gan because Nàìjíríà ya wèrè gan, Nàìjíríà burú, Nàìjíríà burú, Nàìjíríà ò rẹ̀ anybody, anything can happen to anybody. Ìlú tó yẹ kọjọ́ wájú ẹ̀ ò sure, sorry to say, kò sure rárá pẹ̀lú ibi táwa gan, àwọn gan rí i pé ah, Nàìjíríà dẹ̀ ṣe bí ẹ̀yin náà wò ẹ̀ kìnnìkan kìnnìkan, àwọn òrèlé, àwọn òrèlé wọn lè rí kankan. Mo sọ kìnnìkan ní last week ní wáyé ìgbà mo ní.
Ẹ mọ, ẹ wo orí Ẹ wo bọ́n ṣe wá ka toxicology lónìí. Ó yẹ kí ọlọ́pàá gan mú report investigate táwọn náà ti lọ ṣe. Tó bá yẹ kó ọlọ́pàá bá wa dá sí, ó yẹ kó mú report yẹn wá lónìí pé a ti investigate ẹni yìí o, a ti mú ẹni báyìí o, a ti múyàn báyìí o.
Láti
Ọlọ́pàá ò bá wa dá sí i.
Mo ti mọ̀ pé kò sí ní tó lè ṣẹlẹ̀. Mẹ́jẹ̀ kan tara wa tẹ́ bá ń gbọ́ ìlú tí agbára tí òfin
Tó yẹ ká ṣáná ọ̀rọ̀ wa sí, àṣánà ọ̀rọ̀ wa síbẹ̀.
Láti ìlú tó jẹ́ pé òfin ò ṣiṣẹ́, agbára ló ń ṣiṣẹ́, mímọ̀ èèyàn ló ń ṣiṣẹ́, owó ló ń ṣiṣẹ́.
Agbára ló ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ kó lórí kò lè sí kankan. Mo sọ ní last week, mo ní títí di December ká máa fọ ọ̀rọ̀ yìí lọ ni. Ó kàn dùn mí. Ok, mo ṣe jíǹsì, mo ṣiṣẹ́ lóru àná, mo jíǹsì báyìí, mo ní pé kí n kàn tiẹ̀ wo online bóyá kí n tiẹ̀ gbọ́ result lẹ́nu ni. Mo tún gbọ́ pé wọ́n ní kò ní túmọ̀.
Ká máa drag, ká máa
Àwọn èèyàn wà bíbẹ̀, àfi ₦1 alẹ́, àfi ₦2 alẹ́. So nípa ti Mr. Yomi náà, máa bẹ Mr. Yomi o. Ẹ wo, máa bẹ Mr. Yomi. Tó bá dé level kan, wọ́n lè solve better wọn. Sorry to say, tó bá dé level kan, because àwọn náà bímọ, ó níyàwó, everything. Tó bá jẹ́ pa èyí téèyàn gbé dání kán mọ̀yàn mọ́, wọ́n ti mọ̀ mọ́ Yomi tiẹ̀.
Lórí platform.
Èyí tí Yomi gbé dání, wọ́n ti mọ̀ mọ́. Tó bá yá, ó máa rí case mi táwọn èèyàn tó máa pè sí, tó máa ṣe, tó dẹ̀ máa tó yẹ pé orúkọ ẹ̀ tó máa kọjá ibi tó wáyé. So àtàwọn tá à ń dáwó gan, ẹ jẹ́ kí this time around, ẹ jẹ́ ká kọ́kọ́ calm down, because kíní ẹ má jẹ́ ká tara wa. Mi ìwà mọ́ o, because ìjẹta ni mò ń gbọ́ pé wọ́n lọ sí ọ̀nà local way, bóyá wọ́n lọ sí diosa àbí kankan wá, mi mọ̀ bóyá nǹkan yẹn ló máa work at last o, bóyá Ọlọ́run kẹ̀dẹ̀ máa mọ̀ọ́mọ̀ ló máa wà fáwọn kan sẹ̀sìn lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lérí ọ̀rọ̀ pé táǹtọ̀ yìí, alágbára ti pọ̀ jù. Ẹ má jẹ́ Nàìjíríà ti tán. Sọ́rí, Ọlọ́run dáríjì mi tó bá dàbí ẹsẹ̀ o. The places máa ń bẹ àwọn yẹn pé ẹ tó bá tiẹ̀ léèyàn gan, bó sọ ọmọ kọ̀ọ̀kan ni kán try láti máa ràn wọ́n lọ́wọ́, kán máa mú kó lu yẹn, kí kálukú máa try nu family kọ̀ọ̀kan. Bóyá ọmọ tó ẹ rí tó jáde yunifásitì ni, ẹ try bẹ́ẹ̀ bá ní gàtà, ẹ mú kan yẹ kó bóyá kó lọ kàwé.
Bá kọ́ ọlọ́pàá ṣiṣẹ́ nìkan, ló bá kọ́ ọlọ́pàá ṣiṣẹ́ nìkan, arrest bàbá.
Bóyá tẹ bá nìkan family tó parí yunifásitì, bó ṣe kí bàbá tìyá kan lọ tán ní ẹmú yẹn jáde, kó kúrò nínú wàhálà yẹn, kó tiẹ̀ lọ, kó jáde kúrò nínú yẹn.
I'm not straightforward.
Because kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà.
Ẹ block ẹ.
Sorry to say, ẹ má bínú, because òfin ò jẹ́ ká mi, agbára ò jẹ́ ká mọ tó ń ṣe bẹ́ẹ̀ sì wẹ̀. Tẹ́ bá lágbára bẹ́ẹ̀ yẹn pa yẹn sẹ́sẹ́, tó bá lóun kọ́ ló pa, tó bá ti ní lọ́ọ̀yà tó wó yẹn dé, tó bá ti lé ẹ̀yin náà, àwọn tó wà ní òṣèlú gan, wọ́n á kówó débi pé lẹ́yìn ìgbà tó bá náwó kóòtù tán, ilẹ̀ sí rẹ̀, wọ́n lè kówó kékeré láwọn tó yẹ tó jẹ́ èèyàn tiwa gan, wọ́n á kó débi pé tí lọ́ọ̀yà gbà, tí gbogbo ẹ̀ gbà, ilẹ̀ tún sì rẹ̀, ọkàn wọn á balẹ̀.
Wọ́n ti sanwó fún mi ló ṣe ní mi wà straightforward.
So ẹ jẹ́ ká kó lọ, ẹ kò sí tẹ̀lé sí pa yẹn, ká má kàn bù yín, because ó máa affect yín. Máa dárúkọ àbájú gẹ̀yìn gan indirectly, ẹ kẹlẹ́ sọ fún wa ní a máa affect yín ní agbára pé àwọn ti bẹ̀rẹ̀ bàbá ẹ̀ báyìí. Sẹ́rí wọ́n ti bẹ̀rẹ̀ bàbá ẹ̀ tẹ́ sọ yẹn, ìgò ẹ̀jẹ̀ gbọ́ bóyá ìdérí ọtí kan lè kó lára yín bọ́ àwọn ò lè mọ̀. So ó yé yín, kákan fi sí sílẹ̀. Tó bá ní ká má dry, ká má ṣe, because ó ń káyọ̀ lára àwọn èèyàn dáwọ́ ẹgbọ́n tó lé sọ lẹ́ẹ̀kan. Kí ni yẹn ò easy òní. Mo jí sí ni mo tún wọ online, mo gbọ́ pé nonsense náà sọ lé ni. So ẹ màá kàn bí àwọn èèyàn wa ní ẹ kàn jẹ́ ká sẹ́rí Mr. Lati, ẹni tó bá ti láwọn fẹ́, ẹ kàn jẹ́ ká filẹ̀ bọ̀, ká máa fi ẹ̀rọ wa hàn lé ọ̀rọ̀ owó tá à ń dá ẹ̀, torí kò easy, kò easy. Àwọn arábí dẹ̀ ní sẹ́ bá tẹ̀yìn, kò sí nǹkan kan tá a fẹ́ rí mi wá lè sọ bóyá ẹni yẹn kẹsẹ̀ sí, bóyá wọ́n lọ ìbílẹ̀ tán náà lọ yẹn tó bá work, bóyá ẹni yẹn kàn fa aṣọ ara ẹ̀yà yà wèrè, bóyá nǹkan yẹn báyìí ló lè ṣẹlẹ̀ gbọ̀ pé ní orí ẹjọ́ yìí wọ́n wá dájọ́ pé yá, ìwọ, ìwọ, ìwọ nínú family ẹ̀ tí kéèyàn bíi mẹ́fà kó máa lọ sí ẹ̀wọ̀n ẹ̀ kúrò lórí ẹ̀. So ètò ìfẹ́ sọ nìyẹn.
Tó gbogbo ilé ẹ̀ máa kásán o, ẹ kú ètò náà o.
Ẹ ká sùn.
Ayọ̀ mi gbàmù. Olórí ẹbí, ẹ ṣé gan ni, ẹ kú ètò náà. Nǹkan tèmi nǹkan máa sọ náà díẹ̀ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni pé tá a bá wo ọ̀rọ̀ ẹ láti bẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ń sọ, mo ní kò yẹ kó jẹ́ ìyàlẹ́nu fún wa. Bàbá wa olórí wa ń gbà kan, Abacha, ó sọ ọ̀rọ̀ kan. Ó ní tí bóyá èèyàn fight fún Boko Haram àbí èèyàn fight fún militant, ó ní tó bá ti kọjá 4 weeks, tó bá ti kẹ́gun yẹn, ó ní gọ́ọ̀mẹ̀ntì mọ̀ nípa ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ti ń kọjá 4 weeks, one month, 2 months, tó ń ti arrest anybody inú case yìí, ló yẹ ká tó mọ̀ pé bóyá la nǹkan kan ṣe lè ṣẹlẹ̀ mọ́ nínú case yẹn gbà yẹn.
Nǹkan
Ẹni mọ̀ pé ó ti lọ́wọ́ àwọn kan tó lágbára nú. So lóòótọ́, bàbá wa justice ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, ṣùgbọ́n kinní kan wà tó ń pè ní owó, ó ní àlùjọ̀nú kan tí gbogbo wa ò mọ̀. Ọlọ́mọ yẹn kí àlùjọ̀nú yẹn kó kọlù wa. Tí àlùjọ̀nú owó bá kọlù yàn, èèyàn á ṣiṣẹ́. Òótọ́ yẹn ní bàbá wa justice ń wá justice, bàbá ń wá justice, gbogbo alámù ń bẹ̀rẹ̀. Wọ́n gbà tó tó stage kan tí kinní burúkú yìí dé, àlùjọ̀nú owó tó kọlù bàbá, bàbá ò mọ nǹkan tó ń ṣe mọ́. Bàbá ò wá justice mọ́. Ẹ má jà túnra wa tábà kàn ṣe ń pa ẹ, bàbá wa ó ṣe ń wá justice ti sí ìgbà kan nìyẹn.
Ẹ̀wọ̀n á dẹ̀ sọ fún wa pé àwọn wá justice, oníkálukú á pa fóònù rẹ̀.
Ẹ kò ṣeé sọ mọ́. Àjọ̀nú kíní ẹ ti kọlu bàbá, bàbá ò lè sọ̀rọ̀ mọ́. Kíní ẹ ló wá ń control bàbá anyhow. Àjọ̀nú ni, kò sẹ́ni tí ò lè kọlù. Tí ò bá yẹ tí ì dé la máa ń bìlú pé alágbára. Tó bá ti dé, ó máa kọlù yàn tó yẹ pé èèyàn ò ní mọ nǹkan tó ń ṣe mọ́. Ó ti affect bàbá. Ẹ má jà tọ́ra wa.
So kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. Gbogbo wa pápátá àti mọ̀ pé ọ̀rọ̀ yìí tó ti ń kọjá ọdún kan, ọdún 2, àti mọ̀ pé kò sí nǹkan kan mọ́. Ọlọ́run nìkan ló kù tó lè jà fún ọmọ ọmọ tó kú. So kò sí gbogbo agídí kan tá a fẹ́ ṣe, kò sí ibi kan tá a fẹ́ lọ mọ́. Gbogbo ibi pápátá tó yẹ ká ti ẹsẹ̀ bọ̀, gbogbo ẹ̀ láti ti ẹsẹ̀ bọ̀. Àwọn ẹbí Mohbad, wọn ò wá nǹkan kan mọ́. Wọ́n ti pè wọ́n, wọ́n ti bá wọn sọ̀rọ̀ lọ́tún, wọ́n ti sọ̀rọ̀ lọ́sì, gbogbo wọn pápátá wọ́n ti sẹ́ńpẹ́. So wọ́n ti mọ ibi tó ń lọ. Àwa táwa ń ta la àti mọ ibi tá à ń lọ. Lẹ́yìn bí ọdún kan ni bàbá tí mọ ibi tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad. Eléyìí tó kù, ojú ayé ni. Ẹ má jà á tanra wa. Gbogbo àwọn ẹbí Alọ́ba, gbogbo wọn ti mọ ibi tó ń lọ. So àwa táwa lẹ́yìn la ṣe ń sá káàkiri. So a kàn máa sáré títí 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 tí àìbẹ̀bọ̀ ibi tá a máa ba dé náà la ti ń bá lọ yìí. Ó máa tó stage kan, ó máa rẹ̀ wá náà, nǹkan kan náà ni ó ti ń rẹ̀ jà wá ń sìn. So ó ti ṣe é là ń sìn, ìjà ti ṣe é là ń sìn. Ìgbà kan ni ò tí ì rẹ̀ jà tí gbogbo àwọn gbogbo wọ́n ń sìn. Tó bá ti rẹ̀ jà díẹ̀, ọ̀rọ̀ díẹ̀ la kàn máa sọ tó máa rẹ̀ wá. Nǹkan tó ṣẹlẹ̀ lé ní ìsìn, ẹ̀mú ìyá àwọn tó máa drop back lé ní, ẹ̀ má jà tánra wa, ó ti pọ̀. So ọ̀rọ̀ Mohbad, ẹ̀já falẹ̀ Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́ wa máa ṣèdájọ́ tó kù. Ẹ ṣé gan-an.
King Sly, Ṣayọ̀, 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 Destiny, Destiny, King Sly.
Rárá tí ẹ ká sùn.
Ṣé wàá padà?
Àkó èèyàn gbogbo lé akin.
Olúbọ̀dá láti ṣe ń gbọ́ mi, ẹ má bínú.
Ẹ̀hẹ́n, Bọ́dà Láti, ní last month precisely, if I could remember, mo gùnkè, mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kíní yìí, ó fẹ́ dàbí ìjànjọ́ yẹn. Mo sọ fún wa pé coroner wà ṣe rántí pé wọ́n ní ẹbí ìyá àwọn tá à ń bá jà yìí, òun ni lọ́ọ̀yà tó ń sọ ń jẹ́, òun ni lọ́ọ̀yà yìí dẹ̀ rèé, òun ló lọ ṣe coroner yìí. Ìṣàdẹ̀márí síbọn bẹ́ẹ̀ tẹ̀bà rántí sọ́njọ́ bíbà ọlọ́jà lè bá nǹkan orí lọ bẹ́ẹ̀ òun rèé o. Inconclusive àbí kí ló pe tòun náà, wọ́n náà sátẹ̀yìn wọn kọ́ ń lóyìnbó fún wa ni wọ́n náà certain inconclusive, àbá kankan 16 million ó wọgbó. Ọlọ́run, ọ̀rọ̀ Mohbad wá di pé ẹjẹ́ àfi lọ́lọ́run lọ́wọ́, ẹ̀yin tábà lè dààmú Ọlọ́run náà là máa fọ̀rọ̀, a máa fọ̀rọ̀ ẹ̀ tìlé lọ́wọ́. Ló ga o, Ọlọ́run wà pẹ̀lú wa bó ṣe ń ṣe wá ó ga. Ẹ̀sùn ní a máa drag àní sọ̀rọ̀, àwọn máa wò náà ni ẹ ti gbọ́.
Escaper. Ṣayọ̀ man. Ṣayọ̀ Adéníyì. Ṣayọ̀.
Ah, Mr. Lati.
Ah, Expander ti wọlé.
Ẹ káàsán sir.
Ṣẹ̀wá, hold on. Expander, ṣẹ̀wà. Ẹ wò. Ẹ mọ nǹkan tó kàn wọ́n bí tiẹ̀ ṣe wà. Expander sì lọ́yà Escaper.
Wọ́n wà ń bẹ̀ náà.
Expander.
Yes o.
Ṣẹ̀wà.
Mo wà o, mo wà bí ẹ̀wà o, mo ń ṣe fàájì ní tèmi o. A dúpẹ́ fọlọ́run, thank God it's Friday. Àwọn aṣẹ́ ìkírun dé ni, Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Àmín.
So, kí ni news tá a gbọ́ sí? Ṣé wọ́n ní wọ́n ti rí nǹkan tó pa Mohbad ní? Ta ló pa Mohbad yìí o? Ohun mi kì í mẹ́ni tó pa Mohbad yìí o. Ohun mi, ohun mi, ohun mi o.
Serious rárá. Ẹ tiẹ̀ serious rárá rárá.
Who pull the trigger? Who called the shot? Who called the mass?
Wọ́n ní unascertain ni o.
Ẹ
Mr. Iskander, wọ́n ní unascertain ni o. Unascertain ni wọ́n pè o.
Ah, make una dey fear God o.
Alábòsí ó bẹ̀rẹ̀.
Make una dey fear God o.
Inconclusive. Ẹ ẹ lórí kankan ní kẹ́ bá wa play, ẹ select orí kankan sílẹ̀ ni.
Ó wà bí iyanrìn.
Ẹ jẹ́ bá wa play ẹ̀ kó tún fọwọ́ lórí ẹ jọ.
Ẹ fún mi níṣẹ́jú kan, mo dé tán.
DJ YK.
Àwọn ò múlẹ̀ o.
Escaper jàre, Escaper, sọ̀rọ̀ jàre, brother mi.
Má bínú sà.
Kí ló dé látàárọ̀?
Ẹ má bínú, mi lọ ti ń ṣe nǹkan mi ni, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ó dà pé network, ẹ jẹ́ kí n kúrò níbí báyìí, network. Ok, ẹ hello sir. Ohun tí mo fẹ́ try láti contribute, ṣe mọ̀, ó dàbí àwọn èèyàn tí ń sọ̀rọ̀ látẹ̀kọ́.
Ṣẹ́rí, ohun tí mo rí ni pé initially, lótìtọ́, we are all a rí gbogbo effort bí bàbá Mohbad wọ́n ṣe ń try pé àwọn nípa justice, but ṣé mo kọ kinní kan síbẹ̀ bí àwàdà pé oh, ẹ ṣe pé mo fẹ́ defend the Bukky, mo fẹ́ defend the Bukky. Ṣẹ́rí, initially, tẹ́ bá rí ìgbà tí Bukky tó kọ́kọ́ wá fa bàbá yìí fa wàhálà, ó sọ nǹkan kan tí mo dì mú tí bóyá àwọn èèyàn ò kíyèsí, how far they are gone. Ó ṣe description bẹ́ẹ̀ ni pé bóyá ìgbà tó ní kán lọ sí MFM, pé olórí MFM offer bàbá Mohbad ní free services, pé wọ́n máa bá wọn ṣe kinní yìí. Ó sọ̀rọ̀ yẹn gan, ó dùn gan tó fi ń bú wọn pé wọ́n kúrò níbi tó ń fi wọ́n sí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wo ẹ wo pa.
Ẹjọ́ náà ajá gbọ̀ ẹ fẹ́lẹ̀.
I'm not supporting mo. I try o. I'm not trying to. I can't try. I try sọ ni pé
Network yìí ti yarí mọ́ yín lọ́wọ́ o.
Àbẹ́ ẹ̀rí ni ó dẹ̀ sọ pé
Network ẹ ò dá.
Network yìí ti yarí mọ́ yín lọ́wọ́ o. Mo ní ṣé kí n play ẹ̀ ni?
Kí àwọn point kan.
Ah no.
Ẹ̀yin náà.
Ẹ padà wọlé. Ẹ já àwọn kẹ padà wọlé.
Pé
Ẹ wà ní láti rí.
Ẹ̀gbọ́n tí Wùmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wẹ̀yìn ni Débọ́lá, ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ ń pa òun àti Wùmí, kí ló mọ̀ ń pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà yín, lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀fẹ̀ gbọ́ tí Sister Tẹ́ni sọ. Sister Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfìtìlẹ́tọ̀, báwo ni lọ́ọ̀yà ṣe máa sọ pé kó settle behind the camera? Ẹ̀gbọ́n bàbá Mohbad ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad. Who does that?
Oh, who does that?
Bàbá Mohbad, àwọn ò sọ pé kó má gbowó o, àwọn kò fẹ́ jẹ́ kó ṣe case mọ́, ṣùgbọ́n àwọn concerned citizen, we are going ahead with the case. Bàbá Mohbad, àṣírí gbogbo yín máa tú. Mo ti sọ fún yín pé I am not giving up. Ìwọ ni gbogbo yòó, ìwọ ni gbogbo yòó máa pàtì. I'm a competition, either you like it or not. Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe máa mú ọmọ 22 years old lọ sórí òkè kó lọ gbàdúrà fọmọ. Bàbá Mohbad, kí lẹ́yìn àti Wunmi jọ plan? Títí ẹ̀gbọ́n bàbá Mohbad àti Mohbad fẹ́, bàbá Mohbad àti ẹ̀gbọ́n bàbá Mohbad fẹ́ lò lọ ṣe ń sọ pé ká bá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti join. Tẹ́mi sọ pé mò ń lísìn sí wọn. Àṣé wọ́n ti mọ̀ pé ká bá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò sẹ́ni tó máa dáwó fún wọn mọ́, kò sẹ́ni tó máa fún wọn lówó tó máa fi ṣàpápé mọ́. Gbogbo nǹkan tó ṣe ń refuse Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti jọ yẹn ṣọlá pé bàtí mo sọ fún yín, gbogbo yín sọ ẹ̀sùn pé wáyé sí refuse Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àṣé wọ́n ní skeleton inú cupboard yìí. Ó dà báwọn kan ti lọ bá bàbá ṣe gbọ́tà ti tẹ́ni sọ. Wọ́n ní lọ́ọ̀yà yẹn gangan sọ fún bàbá pé kó settle out of court. Ẹ̀gbọ́n bàbá ló sọ fún lọ́ọ̀yà yẹn pé kó sọ fún bàbá bẹ́ẹ̀. Ó dàbí gbogbo wọn ti gbàbọ̀dè, wọ́n ti fẹ́ fún gbogbo wọn lówó.
Uncle Lati, ṣé bí time tí bàbá wà pẹ̀lú Yèyé Kúdí leléyìí?
Yes.
No, wọ́n wà pẹ̀lú ẹ̀ náà.
Wọ́n wà pẹ̀lú, wọ́n wà pẹ̀lú everybody ńgbà yẹn.
Even Pẹ̀lú everybody. Ṣé ẹ mú point bẹ́ẹ̀?
Baba is for everybody during that time.
Ẹ rí i pé Problem tá a ní òun náà ni pé àwọn tó ń lọ bá bàbá yẹn lẹ́yìn pé ah, ẹ kì í orúkọ kẹtẹ yẹn ṣe ká ló dúró ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè force anybody now. Bọ́lá bọ́lá láti ṣé rí tó ń ṣe fún Bukky lẹ́yìn tó fi succumb, ó ní wọ́n ṣe fẹ́yìn tẹ́yìn ò succumb.
Ẹ wo bí ṣe rí nǹkan tí Àwọn nǹkan tí Bukky tí ò ṣe like Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni pé tí ò ṣe push bàbá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, nítorí pé Yèyé Kúdí ó ti sọ pé ẹ, òun lòun jẹ́ kí bàbá dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, so àfẹ̀mí ló ń ba ayé Bukky jẹ́.
Ṣó yẹ yín sí? Àwọn nǹkan kan tẹ́ bá ti sọ́jà.
Wípé òun ló ń ṣe everything.
Òun ló bá wa débi tá a dé yìí. Òun ló bá wa débi tá a dé.
Òun ló ń ṣe everything. Kó lè rí pé òun ló ń ṣe everything ló ń bá ló bá Bukky débi tó dé.
Because òun náà, ẹ wo gbogbo àwọn tó wọ́n fà bàbá náà ní free services.
Nítorí pé gbogbo wa dẹ̀ jọ wà nínú fracas.
Ẹ wo gbogbo àwọn tó wọ́n fà free services.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ṣàṣírí yẹn fún yín lónìí.
Kí ló dé tí wọ́n lọ fún?
Torí pé gbogbo wa jọ wà nínú fracas, so anything tẹ́mi náà bá ṣe fún bàbá, ó máa go against ẹ̀ because a jọ mọ́ra wa. So bóyá fẹ́ bring, torí ẹ̀ ló ṣe bring me down ní last month. Ẹ ti understand? So ẹ nǹkan tí Yèyé Kúdí bá ti ṣe, kó ṣe dáadáa gan lọ́dọ̀ Bukky, kò ní dáa because wọ́n ń jà. So àwọn wá ń lo bàbá yẹn fi bá wa jà. So torí ẹ̀ mo ṣe ní bàbá ti rá sí ọwọ́ Bukky ni. Tẹ́ bá sọ yẹn, mo believe yẹn pé bàbá ti rá sí ọ̀rọ̀ Bukky. Ọlọ́run ló lè yọ wọn because tí bàbá bá náà ò ṣe mọ́
There are many. So it is all right. I think the only thing we need to do now is to focus on our generation to come. Our fighting, if we are fighting for Mohbad, we are saying justice for Mohbad, it's justice for all. It's justice for our generation to come. Oh, I do.
Ẹ mo rí, ẹ wo nǹkan tẹ́ni sọ, ó ní in fact, if it is Berekete that handle the case, the autopsy, the result will not be compromised.
See, àwọn èèyàn dẹ̀ ń pariwo, even ẹ̀ ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ against yín gbogbo gbà yẹn náà. Ṣé mo yí gbogbo gbà yẹn, some of us, we kept quiet. We don't want to come and look like it's unfortunate. Wọ́n bà case jẹ́ ni o. There are so many opportunities, but they allow sentiment and pride and everything to overcome. It is
Ẹ wo kí ni Yomi, I don't know, ní tábà náà wá justice, kí ni Yomi ṣe tá à ń go against Yomi?
Ó fi life ẹ̀ sílẹ̀.
That's me, my question, Uncle Lati.
Yomi fi gbogbo life ẹ̀, ó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, ó fi ayé ẹ̀ sílẹ̀.
Eléyìí ló jẹ́ ìbéèrè mi láti ọjọ́ ìwá pé kí ni Yomi ṣe
Wàhálà àti iṣẹ́ ẹgbẹ́ kan tí mo béèrè láti ọjọ́ yìí nìyẹn.
Kí ni Yomi
Ṣe mọ̀ pé mo máa ń bí yín? Ṣe mọ̀ pé mo máa ń bí yín?
Even to the Wunmi, sí group àwọn Wunmi, kí ni Yomi ṣe? Ní group àwọn Yomi,
Bùrọ̀dá àti iṣẹ́ pé mo máa ń bí yín question yẹn, kò sígbà tí n bá wọlé, mo máa ń bí yín pé kí ló ṣe.
Mo máa ń
Ṣé ẹ mẹ̀jẹ̀ tí yóò ní sẹ́?
Kí ni Yomi ṣe?
Kí ló ṣe?
Without our content, àwọn ti agree pé àwọn máa manipulate táwọn fẹ́ manipulate. Yomi then expose wọn. Yomi then expose both camps. Ẹni pé ṣe báwo láti bí one month, àti camp àwọn Wùmí àti camp àwọn bàbá Yomi náà bá ti today, even including you. Wọ́n bá ti yín ni lójoojúmọ́. Ó ti ṣọ́ọ̀ṣì pé wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe lórí autopsy yẹn now all na certain. Ẹni ní camp tí wọn ò fẹ́ sí àwọn Wùmí mọ́. Àwọn tó ń ẹ̀sùn bàbá náà fẹ́ ẹni tó bá ti tí kò bá ti dá to their turn, enemy ni every day, because you don't talk. But gbogbo ìdán ṣe yẹ wọ́n ní kájá lọ sí ọmọ wọn, no more justice anywhere.
No, justice ṣì wà, èmi ò lè give up o. Ẹ máa yẹn lẹ.
Ọ̀pọ̀ ẹjọ́, ẹ má fi yẹn parí ọ̀rọ̀ sà.
Ah, àbá máa give up.
Ó fẹ́ fọ Wùmí kan.
Ah, give up, Uncle Lati. Ah, ṣoore fókù, ara wa là ń ṣoore Ṣoore fún.
give up. No
Ah, ṣoore fókù.
Ẹni tó bá fẹ́ lọ ni kó máa lọ o.
Ah, òkú ti lọ, ó ti lọ síbi tó ti lọ, ó ti lọ sinmi. Ah, ṣoore fókù, ara wa là ń ṣe fún. So we are not backing down. That's the energy.
Gbà yẹn, mi ò tiẹ̀ lè gbà yẹn pé ó ti lọ nìyẹn.
Láyé láyé.
Pé ó ti lọ, pé justice ti lọ láì, mi ò tí believe.
Kò lọ o, kò lọ.
Mohbad lóun ò ní gbà. Àwa tẹ̀lé ń wá justice fún náà, a ò ní gbà.
A gbà. Aráàlú ni wá, gbogbo wa la ní rights.
Gbogbo nǹkan tó bá gbà la máa fún un. Ẹni bá òun kó bash, ẹni bá òun kó máa bash lọ, wàhálà.
Ẹni bá ti sú, kó stop ń tiẹ̀. Kò ṣe dandan.
No retreat, Surrender.
No surrender. Bẹ́ẹ̀ni, mummy, that's the energy.
Sir.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Àwa yẹn sir.
Yeah, firstly, ẹ má jẹ́ kí gbogbo wa náà, ẹ má jẹ́ kí káàró bẹ́ẹ̀ wọ́n justice ò tí ì lọ. Ẹni àgọ́ náà láì tó yìí máa bá wò. So ẹ má jẹ́ kí gbogbo ká gbọ́ lè kó fa ìrẹ̀wẹ̀sì ọkàn sí wa lọ́kàn. Ọlọ́run náà, Ọlọ́run tó wà lórí ìṣẹ́ náà kò tí ì parí iṣẹ́. Ẹ understand? Now mo tún wá fẹ́ sọ lórí question tẹ béèrè lẹ́ẹ̀kan pé kí ni Yomi ṣe. Question tèmi náà tí mo ti kọ́kọ́ lọ jókòó tí mo rò for a while, mo even question ìrora láti mo rò for like 3-4 days pé kí ló lè fà á, but mo arrive sí conclusion wípé n tèmi bí kò fa problem láti àwọn camp bàbá sí Yomi ni wípé owó tó yẹ kó máa lọ sí side yẹn tá a ti ń divert, tí owó yẹn tó jẹ́ òǹdọ̀ Yomi là ń fún pé kì Yomi máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, then Yomi then bring àwọn kankan out láti bẹ̀. So owó yẹn tí ò lọ sí nǹkan tó bọ́ ṣe expect mọ̀ pé kìí mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n bá wá sọ́dọ̀ ẹgbẹ́ ẹ̀ wọ́n ti wọ́n fẹ́ ṣe another kìíní kan, ó yẹ jẹ́ ká sáré contribute to. Before you know it, everybody wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní contribute, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní dáwó oní 50, Wọ́n á ti bẹ̀rẹ̀ sílẹ̀.
Ṣé yẹn tó torí ṣá? Ṣé yẹn tó torí kí a rí kó tó torí?
Bọ̀dá àti tó torí owó yóò òkè láti ìgbà yẹn sí òkè, ẹni mélòó ló dáwó síbẹ̀ yẹn mọ́?
The last time mi bí fún ọ tí wọ́n dá fún bàbá was 5 million.
Ẹ̀bẹ̀ tí àti ní ìdí owó, àti ní ìdówó lọ́dọ̀ bàbá, ẹjọ́ ò tí ì dé kóòtù náà.
Ah, bọ̀dá àti Ẹ̀yin lẹ́ rò bẹ́ẹ̀.
Ṣèbẹ́jọ́ sì ń lọ sí court.
Ah, ẹ̀yin lẹ́ rò bẹ́ẹ̀. Wọ́n ti di pé ìrọ̀yìn mi ti wá divide àárín yẹn. So a dẹ̀ ti pín sí méjì bẹ́ẹ̀ yẹn. So tó bá ní pé 10 million yẹn kó lọ bẹ̀ tẹ́lẹ̀, ó ti di bí i 1.2 àbí ti di 5 million. Ìrọ̀lẹ́ 5 million máa bọ́ sọ̀rọ̀ yòówù. So kò dẹ̀ wọ́n dẹ̀ fẹ́.
Èmi ò bí mi, èmi believe pé bóyá wọ́n rò pé bóyá rọ̀ Yomi ń rí owó lórí kinní kán wá máa wò ó pé ah, ìwọ tó ṣẹ̀dé ẹ tí get kan tí mo mean, bíi pé Yomi, wọ́n rò pé Yomi ń rí owó burúkú owó. Yomi ò dẹ̀ rówó, ọjọ́ olóde kò tí ì rówó.
Bọ̀dá láti tó bá jẹ́ pé nǹkan kan náà làwọn àjọ ń wá, ó yẹ kí ọbẹ̀ ṣe rò bẹ́ẹ̀ ṣe rò, ó yẹ kó wọ́n wò pé Yomi ń rí owó. Wọ́n ti kàn máa wò pé Yomi ń rí owó, Yomi dẹ̀ ń ṣiṣẹ́ ńkọ́, ṣáwọn ò rí ní other side bẹ́ẹ̀ yẹn, wọn ò rò bẹ́ẹ̀. Àbí gbogbo tó lọ fún Yomi, ṣé Yomi ò ṣiṣẹ́ ni? Ṣé àárín tó ṣe ni? Ìgbà tó lóun fẹ́ ṣe press briefing, ṣé kò ṣe ni? Gbogbo tó ń tún gbogbo nǹkan tó ń ṣe tó ń lọ́kọ́, ṣé pépà ló máa lọ́ bẹ̀ ni? So àwọn ò rí rí tó ń ṣiṣẹ́ pọ̀tọ́ rí rí fún gbowó. So mo dára sí èmi ò understand o, but ẹ ṣáà jẹ́ máa má jẹ́ ká bí ẹ̀wọ̀n sí kan bá wa ṣe yẹn ṣe ń gbọ́.
Ẹ náà, ìrẹ̀wẹ̀sì ò lè bẹ́ mi o, ìrẹ̀wẹ̀sì ò lè bẹ́ mi. Ìtúrẹ́ mi ṣe ń lọ káàkiri, mi ò rí gbogbo àwọn tẹ́ ẹ náà ń bú mi yìí, mi ò ń rí wọn. Ìtúrẹ́ mo ti block wọn, mi ò ń rí wọn. Ẹ̀yin tẹ́ ń lọ bẹ̀ ni tí o tí ń bá jẹ́ pé mò ń rí wọn ni, mi ò ní keep focus, mi ò ń rí wọn.
Ẹ ló bọ̀rọ̀ aláṣẹ, ẹjọ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ kọ́ ni mò ń rí. Mò ń gbọ́ yín, Godina. Godina.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ilé o. Bí renew mummy, Mr. Onílé, Sister Debbie, Kid Boss, Ṣayọ̀, Escaper, Expander, good morning everybody. Bàálà àti iṣẹ́ orí ni mo máa fi wọlé láàárọ̀ yìí.
Kí ló dé?
Ó ní ọkọ̀ Nàìjíríà màrè lójú àgbà mi, ta ni yóò sùn ọkọ̀ yìí sébùté ayọ̀? Ṣe rí Nàìjíríà, Kọ́lọ̀ ń ṣàánú wa ni nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ Bùráyọ̀mí máa nǹkan pèsè orí show wọn ní àná. Máa yẹn wá béèrè question kan lọ́wọ́ wọn. Ó ní ìjẹ́ wọ́n mọ̀ wípé tó bá ṣe pé ibi tá a fojú sí pé ọ̀nà ò gbabẹ̀ ńkọ́? Oníṣẹ́ wọn mọ̀ wípé a lot ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Tó bá sọ wípé ọ̀rọ̀ owó fún Bùráyọ̀mí, ṣó tó ẹ̀mí ẹ̀yìn? Àbí wọn ò mọ̀ bó ṣe ń rìn? Tó bá rìn títí, tó bá gbé straight bullet fún kọ́? Torí wọ́n sọ̀rọ̀ pé wọ́n dá owó fún. Ṣé owó tó ń dá fún Yomi, ṣó tó royalty Mohbad ni? Torí mi tí understand tó ṣáà ń sọ pé nǹkan tí Yomi sì ṣe, mo sì fẹ́ mọ̀, because tó bá ṣe wípé Yomi, tó bá yẹ pé nígbà tí justice for Mohbad bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lòun fúnra ẹ̀ náà tó ní Bùráyọ̀mí ti bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tó ti put effort sí, ó likely ká ti get justice, kọ́rọ̀ yẹn má lọ fàbí eléyìí pẹ̀lú gbogbo effort ẹ̀, bó ṣe níwọ̀nba 9 minutes tó wọlé tó dẹ̀ ṣe gbogbo effort bẹ́ẹ̀. Tó bá yẹ pé bí Mohbad ṣe kú ló ti put himself in, ó likely ká ti get justice.
Ga ra mójútó.
Because mi ì tí mọ ẹni tó bá yín wá justice tẹ́ ẹ tún takò, like mi ì tí get ẹ̀. Ẹni tó bá mi wá nǹkan kí n tún wá máa takò náà bí kò tẹ́ ẹ wọ́n ronú nípa owó.
Bí àṣà Bukky Jesse á ní, "Make it make sense."
Yes sir, ṣé mo ẹ bí mo ṣe wà yìí, normally kò tẹ́ kí bàbá even wọn bá ìṣẹ̀dá trillion fún Yomi, but tó bá mi fẹ́ wá justice yẹn, kò kàn mí, owó ò kàn mí, because kò ṣe nǹkan tí mò ń wá ní justice fún ọmọ mi, ẹni tó pa ọmọ yẹn. But ẹ wá wọn wá divert, wọn ní owó mélòó ni Yomi ọ̀hún tiẹ̀? Nítorí kò yé mi, ọ̀rọ̀ wọn ò mí ní understand.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ikú ọmọ àti owó, èmi ò mọ bó ṣe papọ̀, torí wọn ò jọ wá nǹkan kan náà. As far as I'm concerned, interest wọn ó yẹ kó yàtọ̀. Baba's interest is ẹ bá mi wọ́ mi tó pọ̀ mọ́ mi. Yomi his interest may be that, okay, ẹ fún mi lówó, mo fẹ́ bá yín wọ́pọ̀ yín. They are two different things, so I don't know why the two of them now are having clash. Continue, ma, sorry.
Ó mo sì mi ì tí get ẹ o, mo sì need ẹni nǹkan tí Yomi ṣe, mo sì fẹ́ mọ̀. I don't know.
Ẹ káàsán.
Anyway.
Gbogbo ẹ.
Escaper.
Okay, gbogbo panelists, Mr. Lati, I greet you, my brother.
Ṣe rí, mo ti sọ láti bẹ̀rẹ̀ wá. Ṣe rí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ gbogbo ẹ̀ ó ti wọnú justice tí wọ́n ṣe yìí. Èmi àfẹ́mí ló ba gbogbo ẹ̀ jẹ́. Àwọn kan tẹ̀lé aṣẹ́rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin jẹ́ èèyàn kan tó jẹ́ pé ẹ ní opinion yẹn, ẹ dá dúró gedegbe ni. Ṣe rí, ẹ tẹ́ bá sọ pé ẹ̀ ń wá nǹkan tí Yomi ṣe, Yomi ò ṣe nǹkan kan. N tó ṣe ni wípé, ṣe ń gbọ́, kò dá dúró sórí platform ẹ̀, kó di platform ẹ̀ mú dáadáa. Èyí tó bá dúró lórí platform ẹ̀, tí ò ń lọ platform anybody, tí ò ń lọ sí platform anybody, tó dá dúró bí Bukky ṣe dá dúró sórí platform ẹ̀, wọ́n ní máa wẹnu sí lára náà, torí bó ṣe jáde wá, ọwọ́ tó fi jáde ó lágbára, ó jù wọ́n, ó ju tiwọn lọ. Òun náà ṣe ń criticize ẹ̀ náà, òun náà ṣe ń criticize ẹ̀ because wọ́n wò pé, ah ah, ṣé ẹni ìdẹ́gbà wa jákì gbogbo kìíní mọ́ wa lọ́wọ́ ni? Mi ò mọ, mi ò wá question tẹ́bi wá ń béèrè lọ́wọ́ ara mi pé mi ò wá mọ̀ gbà tí justice gbogbo rárá dáradára yẹn aláwọn justice. Ẹni tó bá tọpinpin, tó mọ bó ṣe ń tọpinpin ọ̀rọ̀, tó mọ bó ṣe máa mú òótọ́ jáde fáwọn èèyàn, ó làwọn èèyàn máa dúró tì náà. Èwo ni pé èmi ni mo gbúdọ̀ ṣe é, ẹni báyìí lẹ gbúdọ̀ jẹ́ kó ṣe é? Mi ò, I don't get it.
Ẹ jọ, escaper, ẹ ṣúọ ipe autopsy tó wá kà lónìí, autopsy tá a ṣe, ṣé tá a ṣe náà wá kà àbí tí gọ́ọ̀mẹ̀ntì ṣe?
Ọ̀rá láti ṣe ń gbọ́ mi, ẹ àti bẹ̀rẹ̀ ló yẹ kẹ́ ẹ ti mọ ibi tí gbogbo ọ̀rọ̀ yìí máa forí kọ́. Wọ́n ti sọ fún yín, wọ́n ti parí ọ̀rọ̀ fún yín kí kóòtù tó ṣẹlẹ̀ wọ́n ti.
Wọ́n yá ti gọ́ọ̀mẹ̀ntì tí wá sì ń bọ̀.
Escaper, ẹ one minute, ẹ jọ, torí mò ń rò nǹkan kan. Ẹ ṣe ẹ̀spádà, ṣé autopsy tí àwa ṣe ní result ẹ̀ ló jáde yìí ni àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀ pé ní last coroner inquest yẹn, wọ́n ní ọmọ toxicology yẹn ó ń ṣèyàwó ni òfin jẹ́ kọ́ka kò yẹ yín. Nísìnyí tí ọmọ toxicology tí wàá ṣèyàwó tán tán dé, result yẹn ò tí ì dé, wọ́n wá yá ti gọ́ọ̀mẹ̀ntì kà fún wa, tí wàá sì ń bọ̀.
Ṣé ń ṣe wo ní gbogbo ilé ìsìn ẹ jẹ́ sábẹ̀ dàbí.
Ó lọ́la ṣe ṣe ń ṣe.
Ṣé irú autopsy tí a lọ bá Sanwó-Olú tó lọ ṣe ní, ṣé autopsy tó lọ ṣe ní Amẹ́ríkà, kí ló kọ bí tó lọ l'Amẹ́ríkà yìí, ṣé irú ẹ̀ lọ ti kà lónìí?
Pennsylvania.
Pennsylvania ẹ̀, ṣé irú autopsy yẹn tó lọ ṣe tá a
Bàálà tí kílẹ̀ pé yẹn, kílẹ̀ pé.
Mi ò mọ nǹkan tí mo pè.
Wọn ò mọ̀ kí ló ṣẹlẹ̀, kó tó screen record wọn àbí ẹ bẹ̀rẹ̀.
No, kò yé mi, mo tún ní kí n cross check ni, kò lè jẹ́ autopsy tiwa gangan náà lọ kà because ó ti fẹ́ papọ̀ mọ́ ìtí gọ́ọ̀mẹ̀ntì náà kà, kò yàtọ̀ síra wọn.
Ọ̀rá láti Ọ̀rá láti, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu.
Inconclusive yẹn náà.
Sam Larry ti parí ọ̀rọ̀, ó ní all station settle.
Settle.
Kò síbi tẹ́lẹ̀ bá dé, kò sí bẹ́ẹ̀ ṣe lè, àfi tá a bá àwa public bá dira wa mú, ká ṣe ra wa lóṣooṣù ọ̀wọ̀. Gọ́ọ̀mẹ̀ntì là ń bàjá, á bá anybody jẹ́, ẹja la ọ̀rọ̀ mọ́lẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì là ń bàjá lórí ọ̀rọ̀ yìí, ẹja là mọ́lẹ̀. Kò sí ẹnìkan bẹ́ẹ̀ fẹ́ nìkan ṣe. Awólọ́wọ̀ ti sọ pé tó bá tó time ti fèrè ìdí máa là, agbègbè a máa gbìjà ara wa tó bá yá. Nàìjíríà, àmọ́ bí Nàìjíríà ṣe rí.
Padẹ́ndẹ́.
So ẹ jẹ́ kólà kó ń di ẹ̀kọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sára ẹ̀.
Ó ga ọ.
Nta àwọn tá à ń bájà, àwọn alágbára Nàìjíríà là ń bájà.
Wàhálà.
Òun ló ṣe difficult láti fọwọ́ yẹn kó ní justice. Àwa gan tí wàá kóra wa, tí wàá fi ọ̀tẹ̀ ń bára wa jà. Àwọn ẹ eléyìí mo gbúdọ̀ gbà ẹ, ọ̀dọ̀ mi ló tún gbọ́dọ̀ ní justice yẹn gbúdọ̀ wáyé. Àwọn kan ẹ pínra yín, ẹ ń ṣe kí ni gbogbo wọn yẹn? Ìdí tí mo fi bẹ̀rù Yorùbá nìyẹn.
But why? Why?
Why what?
Èèyàn tó fi ara ẹ̀ tó gbé, ó gbé ara ẹ mọ ìdí tó kékeré èèyàn wà ní Nàìjíríà kó dẹ̀ bá wárú justice yẹn, kó máa wọnú gbogbo kòtò. Ohun tí Yomi ń ṣe yẹn, ó lágbára náà. Àwọn àṣìbá ọmọ bí Nàìjíríà ṣe rí. Táwọn tó máa tó máa arrange fún ní ìsinmi, máa pàdánù.
Ah, in fact, wọ́n try.
Ó dẹ̀ fẹ̀mí ẹ̀ lakú, ẹ̀dẹ̀ tó ń báàgì ẹ̀ pé ó ń wá owó kiri.
Wọ́n lẹ́mìí. Yomi try.
Níbi tó gbé dé yẹn, níbi tó gbé dé yẹn, kò sẹ́ni tó láyà ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ á dákẹ́.
D blog àbí dan blog, ẹ mute. Ọ̀gá o. Ẹ ah, onílé ṣó fẹ́ sọ̀rọ̀ ni? Hello?
Ẹ Ẹ jí sọ̀rọ̀ fún lábẹ́lẹ̀ ló ń sọ̀rọ̀ fún yín.
Yeah? All right. Mo ń gbọ́.
So everybody, ẹ jẹ́ ká power tap.
Ẹ kàn power tap kí network wa lè strong díẹ̀.
Hello, Compliance.
Ah, ẹ ṣáà jẹ́ ká calm. Gbogbo nǹkan tí ó tó ó ń bọ̀ wá ṣẹ́kù lágbára Ọlọ́run. Let us calm our nerves. Ẹ jẹ́ ká calm. Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́.
Muslim one. All right. All right.
Hello, Mr. Yemi, ẹ káàsán.
Ẹ ká fẹ́ máa sọ̀rọ̀.
Ok, ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán o. Mo kàn fẹ́ contribute. As at last week, I was on this platform, I said something. And I'm going to mention him, but that olórí ẹbí wọn ní bínú ni. I said something about Comfy. Té èèyàn bá sowọ́ papọ̀ in unity, kódà kéèyàn kan láàrin wa ṣẹ̀, ó kàn ní gbé ring light síta, sáyé máa sọ̀rọ̀ ẹni náà, kó máa bú, kó máa kó gbogbo wọn papọ̀. It doesn't work like that if you are looking for justice. A máa pe wa sẹ́yìn ni bá wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbọ́, you don't co because nísìnyí kò sí unity mọ́. Nǹkan tó yẹ ká face fún justice, wọ́n wá ń takò ara wa. An example is Yomi. So far so good, Yomi has done what Comfy have not done. The only thing Comfy has done, kó fi kùn jó, kó jó, kó tọrí glass, kó máa bash everybody.
Ẹ má dakọ̀ ẹ bẹ̀rẹ̀, ẹ má dakọ̀ yàn o.
Ó dá mi ò wá ní dárúkọ, but let me go to my point.
Ẹ̀hẹ́, ẹ lọ.
Yomi has really tried. I've never seen anything Yomi has done. But Baba Mohbad should be that ah Yomi Oshi, after all, he said he's looking for justice. Anybody can contribute to the justice. The issue about the justice that we should win. But look at it now. Ẹ wo ibi tọ́rọ̀ ti ń lọ sìn. Although we can't back out, but it's tiring. It's tiring. Everybody needs to come in unity. Ó dàbí ọ̀rọ̀ tẹ́ máa kọ́ báyìí sọ. Tọ́ ní ẹ̀kọ́ òkọlà, ewé ara ẹ̀ ni. It's true. That's absolutely true. Ẹ má jọ, a má máa ja wá winner. We every day taba day justice yìí pa prevail. Everybody. So we should just sit tight now. And we are not fighting ourselves. Oh, we shouldn't fight our ìjọba là ń bá jà. That man has said it all. Ìjọba ni. So we should just come back in ilẹ̀ pa à ń takò ara wa, à ń porúkọ ilé, à ń tẹ́rí glide. We should just stop if we want justice. Baba Mohbad should not be biased or who or who or who. As long as he is after justice for his son, he should cooperate with everybody. Àtàwọn tó ń comment o, àtàwọn panelists o, at everybody. He should give kudos to who it deserves. Yomi has really tried. Me, I will say it. 3 second video yẹn, ah ah, ẹ máa gba tattoo wà lórí ẹ̀ ní. Ta lórí 3 seconds video? Nobody is perfect, but let's call a spade a spade. Ọlọ́run fún wa ṣe o, it's tiring, but God will strengthen us. We will not back out. But please, we should not come for each other again. This should teach everybody a lesson. Don't come for each other again.
Ìpínlẹ̀ mo ṣe correct ìgbà tẹ́ ń try ọ̀rọ̀ peace ló wà lẹ́nu yín, ẹ̀dẹ̀ tún fẹ́ máa jà.
No, mi ò jà. But ẹja bá ẹni tó yẹ ká bá wí. Ẹ̀yin sì ẹ máa ń bẹ́ńtà wọ́n ti bú yín ni. Ìjọ ò lẹ́gbẹ́ ring light ẹ tákù wọn.
Ẹ torí ẹ̀ la ṣe fi lè ṣe báwọn ṣe ṣe. Oníkálukú ní content ti tiẹ̀, ó ní bó ṣe máa ẹ ti get nǹkan tí mo mean. Oníkálukú ó mọ bóyá ń control platform, ó mọ bóyá ń gbé nǹkan lẹ̀ fáwọn fans ẹ ti understand?
Ti yé mi.
So mi wà ní torí pé àwọn drag ẹ̀ káà náà a máa drag mi báyìí. Ẹ ti understand, àǹtí mi?
Okay.
Ẹ káàsán. Ẹ káàsán sir.
At that point, ẹ jọ̀ọ́, ẹ káàsán, ẹ hold on one minute. At that point, yeah, because ó dàbí tension ti fẹ́ wá, ẹ jẹ́ ká douse tension, ẹ jẹ́ ká celebrate.
Jubilate, ẹ jẹ́ ká celebrate. Jubilate, ló yẹ ká lè appreciate. Má ṣe bẹ̀rẹ̀.
Oh my
Expander, kí la fẹ́ celebrate? Kí ni nǹkan gangan ta fẹ́ celebrate? Torí mi lè mi mute yín. Kí la fẹ́ celebrate?
Wọ́n fẹ́ celebrate
Expander, I will beg you, ẹ má jẹ́ ká mú Ẹ má yẹ ká mú àwọn èèyàn ṣeré lọ lórí nǹkan tó ń dùn wọ́n. Dó ó dábàá ṣe ń ṣẹ̀fẹ̀ yìí náà.
Onílé no no. Ẹ mọ̀ pé everybody tension wà lára everybody. Òótọ́ tẹ tọ́jú bá jó.
Onílé má ti gbé wa lọ sọ́run.
Ẹ play orin míì fún wa. Ẹ play orin.
Èmi kò gbádùn nǹkan tẹ́ máa fi kọ́ tẹ́ sọ.
Ẹ má play celebrate. Ẹ olórí ẹbí, ẹ má jẹ́ kán play celebrate, ẹ jẹ́ kán play orin míì fún wa. Kán play orin míì fún wa.
Mi ní kó celebrate, mi mọ nǹkan tá à ń celebrate.
Fún wa níta ló pa Mohbad. Ta ló pa Mohbad o?
Ẹ wá Táwọn send orin kan sí mi, ẹja gbọ́ orin yìí, orin Mò ń jọlá, àwọn náà ṣe mọ́ ta ló pa Mohbad. Ṣé ti gbọ́ orin yẹn?
Ọwọ́ ẹwà wà very touchy, orin ẹ̀ wà òkè sir. Ẹ play ẹ̀.
Wọ́n ṣe send ẹ̀ sí mi ni.
Mr. Onílé, ọ̀mú to expanded, ẹ jẹ́ ká gbọ́ orin.
Yes,
Celebration.
Àwọn ló lè unmute látọ̀dọ̀ ara wọn, bọ̀ kọ́ má play orin yẹn kó tó di pé wọ́n máa sọ́ di nǹkan mímọ́ wa lọ́wọ́ náà. Mo ṣe ní kọ́ má play celebration yẹn, kọ́ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n tún lè lọ sọ pé à ń celebrate failure
Ah, mummy.
Failure result yìí toxicology, so.
Ẹ hold on jà. Ẹ ló mà.
Ẹ ló sàn, ẹ káàárọ̀ sà.
Mi mọ̀ pé tí ẹ ti pè é, má bínú mà.
Yeah, mo kàn listen sí gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni, but ẹ má worry nípa ẹ̀ náà.
All right.
Whatever way you want us to address all these things on your platform is what we are going to go by. We understand gbogbo point yìí. So we will head, I mean, we continue to head forward until we reach our destination lágbára Ọlọ́run.
Thank you. Ẹ ṣé mà.
Ẹ ṣé sà.
Thank you ma. Ẹ ṣé.
Mr. Onílé, Mr. Onílé, at least underground war for 2 years. Only the celebration. Underground war for 2 years. And the three results underground war for 2 years.
Ó bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀.
Mi tiẹ̀ lórin, mo lórin kan, brother.
How do we even care about what
Ẹ jẹ́ ẹ jẹ́ play fún wa jàre, ẹ gbọ́.
Brother tí mo lórin kan o.
Brother ní play orin mummy kiri fún wa, mummy.
Wọ́n máa play, wọ́n máa play, wọ́n máa play, but kán tó play, ẹja eléyìí ní ká kọ́kọ́ gbọ́. Ọdún.
Ọdún ẹ̀ wo ló lọ sópin?
Ọdún lọ sópin.
Ọdún tá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló lọ sópin báyìí.
Orí mi understand o.
Ọdún lọ sópin ní April.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àṣeyẹ̀yẹ́.
AOA ti mutí, ọtí ń lọ sópin ní April.
Ọdún wo ló lọ sópin?
Olórí ẹ.
Ní April.
Ọdún April ti ń lọ sópin báyìí.
Ẹ̀rí tí mo sáré mute AOA torí mi mọ ọdún tí ì lọ sópin rárá, mo sáré mute wọn.
But really, we need to celebrate. We need
Onílé kí ni
Ọdún lọ sópin bí báwo?
We need to we need to release.
Ẹ̀yin náà gbọ́ internet fẹ́ play ní AOA.
Ẹ ṣe
A ní
torí mo tún brother tí mo tún rò wọ́n kan, àbí ṣé April Fool ni pathologist yẹn wá ṣe fún wa ni?
Òótọ́ dẹ̀ ni o.
Ẹ̀dùn náà. Ó gbọ́. Ẹ̀dùn ṣé kí ló kọ ọ̀dọ́ yín l'Amẹ́ríkà yẹn náà, ibi tá a lọ ní last year?
Pennsylvania.
Kí ló pé?
Pennsylvania.
Pennsylvania.
Ṣé irú autopsy táwọn yẹn náà wá kà ní Pennsylvania náà, àwọn eléyìí náà tó wá kà?
Wọ́n gbọ́ wọn lọ Pennsylvania, má jà mú orúkọ àwọn ẹni ẹlẹ́ni sẹ́nu. Wọn lọ.
Ẹ ó yá, níbo làwọn ti ṣe léyìí? A gbọ́dọ̀ drag àwọn tó ṣe lọ́dọ̀ ẹ̀.
Ẹ à ẹ àwọn tó bá lọ coroner inquest ló máa lè sọ fún wa.
Ẹ̀hẹ́, kárí kí arífà ṣe tán kó jáde kó wá sọ.
Ẹ address ṣáà máa wà bẹ́ẹ̀.
Address máa wà ń bẹ̀, a máa mọ ibi tó ti ṣe.
Níbo ni wọ́n ti ṣe? Àwọn tó ṣe bá ṣe drag Pennsylvania la ṣe máa drag àwọn náà because result wọn kọ́ ló mú wá.
So a máa torí mi ń wò pé Torí mo wò pé
Our result. That is not result we are expecting.
Mo wò pé April pẹ̀lú result wa yìí, ah ah, unascertained, ah, ó deep gan o.
Ilé lọ gbé sí April, nǹkan tó yẹ kó ti kà tipẹ́ tí wọ́n wá sí April full.
Ẹ wo Ẹ kọrin fún wa.
Full wa mi báyìí.
Ẹ kọrin fún wa, ẹ jẹ́ ká relieve stress.
Ìjà dópin, ogun
Ó yá, mo máa jẹ́ fún lórin.
Lápapọ̀.
Olùgbàlà.
Nàìjíríà ó dà.
Officer, ẹ yá play, ẹ sọ pé pọ́ọ́.
Ọmọlẹ́dún. Ah. Uncle àti ẹ fún wa lórun.
Ìjà wo ìjà dópin àbí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ìjà wo ló dópin?
Wọ́n ní ìjà yìí wo ló dópin?
Ìjà dópin.
Nípa bọ́kú sọ̀rọ̀, ó gbéra nílẹ̀ ládàá wọnú ibòjì òkú lọ. Ìgbẹ̀yìn ayé wa má jẹ́ kó dàbí tàbó, ṣé wa má jẹ́ kó dàbí tàbó sọ̀rọ̀. Ṣé wá yọ ọ́ lọ? Ó jẹ́ sínú ọkọ̀, ó tẹ́rí sí jẹ́ òkú lọ. Ìgbẹ̀yìn ayé wa má jẹ́ kó dàbí tàbó Àwọn ìbàjẹ́.
Uncle àti kí leléyìí?
Ẹ play wòlíì Bali.
Uncle àti oríwo lẹ̀ ń jó sí, ẹ sọ fún wa.
Bọ́lá tí ẹ play wòlíì Bali.
Lórí yín o.
Ẹ̀yìn ayé mi máa jẹ́ kó dàbí tàbókù sọ̀rọ̀. Ẹ̀yìn ayé mi máa jẹ́ wọn kò lẹ́gbàá òwò sáré wọ bójú òkú lọ. Lizzy kò lẹ́gbàá òwò ké wá yóò wá lá o. Ó kó sí òkú lọ ayé.
Ẹ wà ń point.
This is Mohbad. Sọ díẹ̀ nínú ẹ̀ kó lẹ́nu dání.
This is Mohbad's fighter.
Ẹni ọmọ yìí
This is Mohbad sister.
Ẹni ọlọ́mọdé tọ̀ ìyá ẹ̀ o.
Ẹ̀yin ló máa jẹ́ tọ̀ ya ẹ̀.
Ìjẹ̀ṣà tó kọ̀ tó lóun ò jẹ̀kọ́ yọ. Ẹ bá mi wí fún. Bébí bá ti dé, kò sẹ́ni tó máa kọ́. Ó ṣe kábà ló ní ilé olórí lọ́yà. Láì sàdánà àti kúnlọ́pàá yánà. Ẹgbẹ́ orí ọmọdé wọ́n sì wá forí balẹ̀. Ó di dandan. Wọ́n sì máa forí balẹ̀ fọ́ba àwọn ọba. Orí orí ó dorí bàbá onípátákópa lálẹ́ orí afẹ́fẹ́ àtẹni tó gbàgé ewédú. Ẹni gbé pọ́ lajà òjàlè. Àwọn ní explanation.
Àwọn tá a gba jewé.
Ẹni tẹ
Bàbá orí afẹ́fẹ́.
Kẹ ẹ bá mi bẹ̀ wọ́n.
Ni mo fi sọ pé ẹ bá mi bẹ̀ wọ́n.
Gbà bẹ́ẹ̀.
Ẹ Ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ẹ má bá mi bẹ̀bẹ̀ o. Bẹ̀bẹ̀ o. Ẹ má bá mi bàbá sí.
Ẹ bá mi bá aláṣẹ kò jẹ́.
Ayé mi. Ẹ bá mi bẹ̀ wọ́n.
Bá mi bẹ̀ wọ́n.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ jẹ́ náà lórí ẹbí lówó.
Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ má bá mi bẹ̀ wọ́n. Ẹ má bá mi
Ẹ bá mi bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀bẹ̀ o, bẹ̀bẹ̀ o.
Ẹ má bá mi bà láṣẹ. Ọ̀bẹ lójú ṣe lé ayé.
Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ pátọ́.
Ẹ má bá mi bẹ̀bẹ̀. Ẹ bá mi bá láṣẹ jù kò jẹ́ ojú ṣe lé ayé mi. Ẹ bá mi bẹ̀ wọ́n o.
Wọ́n ti bẹ̀ wá o.
Ẹ má bá mi bá láṣẹ jù o. Àwọn amúnú lọ́jọ́ ìrójú ráyè ṣe bàbá ọmọ.
Expander.
Nígbà tí mo bá jì ń bẹ láyé, alábà ló ń jẹ́. Àgbọ̀.
Kí lẹ sọ? Ẹ ti mute, ẹ ti mute, ẹ ti mute, ẹ ti mute.
Àwọn tó ṣiṣẹ́ against the justice Mohbad, wọ́n gbowó iṣẹ́ wọn, wọ́n ń jayé. Àwa tá à náwó wa, kí ló dé táwa náà tún ní gbádùn ara wa? Ẹ jọ.
Ẹ bá yà sí champagne bá yà sí.
Kò sí stress lọ, irọ́, èmi ò mutí o.
Ẹ má gbé sí kámẹ́rà o.
Non alcohol ni o.
Ẹ má gbé sí kámẹ́rà.
Ẹ jayé orí yín o.
Ó wà lára yín, ó wà lára yín.
I can come and die.
Today is Friday.
Pẹ̀lú ọlọ́run rẹ̀, iná kojú ẹ̀. Onímọ̀lì pé náà lọ.
Expander.
Yá.
Kí ni next ta fẹ́ ṣe báyìí?
Iná lè jọ ẹ̀.
Ẹ jẹ́ ká dúró de.
Yọmi.
Ìtìjú kọ̀ wọlé ìmọ̀lì ọ̀.
Ẹ ìjọba mute lọ.
Iná
Ẹ
Ẹ pé ìjà ẹ fún mi lákàlàkà ya Mohbad ẹ náìsì ìjà ẹ fún mi lákàlàkà.
Ìjà ẹ by Ọ̀túnba. Ìjà ayé fi mí làkàlàkà.
Kò sí nǹkan tá a máa ṣe, wọ́n ti ní ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́.
Composed by Evangelist.
Expander, má jà ṣe bẹ́ẹ̀. Kí ni ká ṣe? Kí ni next?
Ah. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn èèyàn ń béèrè question látẹ̀kan, mò ń wò wọ́n. Wọ́n ń béèrè pé kí ni Yomi ṣe? Kí ni Yomi ṣe?
Ó yẹ kán béèrè pé ta ni Yomi ṣẹ̀ bọ̀ ṣáà mọ àwọn tí Yomi ṣẹ̀. Kí wàá lẹ̀ṣẹ̀ Yomi? Ṣé àmọ́ ẹ̀ṣẹ̀ Yomi? Now Yomi ó ń tójú bọ ibi tí ò yẹ kó tójú bọ̀. Ó ń wá ta ló pa Mohbad, ó ń wá báwo ni Mohbad ṣe kú. Àwọn ará bí àwọn legal team tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, nígbà tí Yomi lọ sílé Mohbad, wọ́n náwọn làwọn kọ́ lọ, àwọn tí kó gbogbo ohun tó ń rí fún lọ́ọ̀yà wọn. Ẹ jọ̀ọ́, kí ni lọ́ọ̀yà wọn present ní coroner inquest that has anything to do with ilé Mohbad or CCTV? Because wọ́n náwọn náà kọ́ lọ́njọ́ kìíní àná. So what are the outcomes? Nothing. Nígbà tí Yomi tún dìde, tó tún dé, tó wá gbogbo kí ló pa Mohbad yìí, ilé Mohbad yìí, tó tún rí evidence, wọ́n ní kán lọ mú bá ẹ lọ kó fún legal team. Ẹni tó wá top legal team tó ní power of attorney fúnra rẹ̀ mà ló jáde, ló wá bẹ̀bẹ̀ pé ẹ òun lòun obstruct láti rí CCTV yẹn gbà. Níbo làwọn team yẹn ti wá? Àwọn team bàbá, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn kan náà tún jáde náà ní rọ́ ní 3 seconds video, wọ́n ní àjọgẹ̀dẹ̀ sí wọn ní. Àwọn náà tún jáde padà wá sọ pé ẹ àdúrà ló ṣáàtì Yomi lóòótọ́ ẹ, torí pé kinní kan ló ṣẹlẹ̀. Àwọn ni wọ́n máa ládégún, àwọn ni wọ́n ládé ògùn. Ṣé gbogbo ohun tó ń ṣe yìí, ṣé bàbá ò mọ̀ sí? Àbí wọn ò gbọ́? Tí wọn bá mọ̀ sí, kí ni reaction wọn? Reaction wọn tá a máa rí ní pátákópa. Gbogbo wọn ni wọ́n jọ mọ̀ sí, wọn ò wá justice, torí pé Yomi ń fẹ́ tú justice jáde, wọn ò dẹ̀ fẹ́ kó lọ síbẹ̀. Ẹ̀ṣẹ̀ Yomi nìyẹn. Ọ̀rọ̀ owó tó ń pariwo lé Yomi, torí pé wọ́n mọ̀ pé owó tí Yomi ń get, ó fi ń ṣiṣẹ́, result ẹ̀ ń jáde. Owó tó ti wà lọ́wọ́ àwọn látijọ́ yìí, ribiribi owó, result ẹ̀ ò jáde o. Àdẹ̀ wọn ò dẹ̀ sọ a word lé lórí dìsìn yìí, àbí kí ni nǹkan tí wọ́n ṣe? Yet Yomi came out, ó ń ṣe gbogbo àwọn nǹkan yìí. Wọ́n mọ̀ pé táwọn bá pè lólè, tí ò bá rí owó, kò ní lè forge ahead, kò ní lè ṣiṣẹ́. Kì í ṣe pé bóyá torí Yomi ń kówó jẹ náà ṣe ń pè lólè. Tó pé Yomi máa kówó jẹ, Yomi ò ní ṣiṣẹ́ ni wọn ò ní pe Yomi lólè, because ọkàn wọn máa balẹ̀ pé ó kàn ń gbowó yẹn, ó ná ni, kò fi ṣiṣẹ́. Wọn ò ní pè lólè. But torí pé ó ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn dẹ̀ máa tú àṣírí títí wọn jáde. These are the reason why tí wọ́n fi ń pariwo lé Yomi pé olè, olè, olè ní. So that ẹ ní lè fún lówó.
Correct.
Kò ní lè ṣiṣẹ́.
Correct.
Ẹ jọ̀ọ́, mo ní láti pick call yìí, sorry. Hello.
Eoye.
Ẹ̀gbọ́n mi, ó yá.
Ẹ fún wa lórin èèwọ̀.
Àwa ò lè sùn káwa má máa lọ. Iṣẹ́ tí wọ́n làwọn wá ní lójú láyé tá bẹ́ẹ̀ ibi wọn fojú sí.
Lábẹ́.
Wọ́n lọ gbé kan wọ́n sórí ìta mẹ́ta nítorí àwa.
Ọṣẹ dúdú. Wọ́n wá gbé fún pàdé ẹ̀ pàdé ọdẹ. Wọ́n tún wá wá gbé fún pàdé yẹn. Wọ́n gbé fún pàdé yẹn. Wọ́n wá gbé fún pàdé yẹn sẹ́. Wọ́n gbé fún pàdé yẹn. Òṣìkà má ṣe dáwọ́. Ìkà àpò ìkà jẹ́. Ìkà àpò ìkà bóyá. Òṣìkà má ṣe dáwọ́. Ìkà àpò ìkà.
Justice.
Ẹ parí. Kì í ṣe pé ẹyẹ láti ṣe ìdílé ní kí ẹ àbúrò.
Lélẹ́yìí.
She was collapsing. Bí wọ́n rí o, kàn kígbe mi lọ. Ibi wọn bá ti mọ̀, kàn kígbe mi lọ. Ibi wọn rí o, kàn kígbe mi lọ. Orí kì í fáwọn, ẹ̀rọ kì í òpin. Òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Àìkó dìgì máa jẹ kó kú rọ́jú. Bígi bá rorò, ó ní láti bá gbógbé. Iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Àtẹ̀gbé ẹsẹ̀ ń tẹ̀nà. Koríko tẹ́ni bá ti tẹ àtẹ̀gbé ní láyé. Èpo orógbó òun ló ń bàṣírí orógbó. Bẹ́ẹ̀ ni èpo bí ní bàṣírí òbí. Èpo atare ní bàṣírí atare. Ibi wọn rí o, kan kígbe mi lọ.
Ta ló ń pè mí?
Ìbí náà ń bá wí àwọn ọlọ́run mi. Ṣó wà wò mí níran? Máa jẹ́ kókun ayé kò mí mọ́lẹ̀. Kí ẹgbẹ́nu mi bọ̀rọ̀ lójú ọ̀tá mi. Kẹ́ ẹ̀ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn bàbá kan nílé. Lójú wọn dákúndá mi lọ́lá lọ́pọ̀lọpọ̀. Èyí ni mo fẹ́ o ọlọ́run mi. Dákun wá gbèmí níjà o. Bàbá aláṣẹ láyé aláṣẹ
AOA, mo ní request kan.
Bàbá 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 kú iṣẹ́. Aláṣẹ láyé aláṣẹ lọ́run.
AOA, mo ní request
Bàbá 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 kú iṣẹ́.
Kí lẹ sọ?
Mo ní request kan, orin kan wà tí ó
Ẹ má dá ọdún lọ sópin ní April.
Ẹ gbọ́. No, mo lẹni kan tí mo rí tèmi kò rí or something. Ṣé mo rí yẹn?
Ẹ kí náà ló kọ́
Conscience ni, conscience ni by Sunny.
So, yeah.
Ẹ jẹ́ kí n wá gbọ́, ẹ kí n sáré wá gbà.
Conscience.
Conscience. Thank you, ma. Ẹ jẹ́ kẹ́rì ọkàn wa máa jẹ́ ó gbogbo wa.
Pé onílé òsì ní mood. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ calm down.
Lọ́la àti ẹni pé ká stream làgàtà.
Kí ló ń ṣe?
Wọn náà sọ mi mọ́, they are all cause comment section ni.
Kí ni mood ti dé ni?
Kí ló àgàtà ń fàájà ni?
Ó kúkú yí Ọlọ́run jàre òye.
Ẹ jẹ́ calm down.
Àtàárọ̀ ni àtàárọ̀ mà ní Làgàtà ti ń fàájà.
Ẹ̀ẹ́.
Àtàárọ̀ ló ti ń fàájà.
Àtàárọ̀ lẹ́nu ni Làgàtà ti bínú.
Ah, ọ̀gá tèmi.
Mr. Onílé ṣẹwà, Kid Boss ṣẹwà.
Mọ́mí, good afternoon.
Àárọ̀ yìí tí mo kọ́kọ́ wá yẹn, orí mi gbóná ní in fact.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́. Ṣé bí mo dẹ̀ ṣe wá sọ̀kalẹ̀ tán, ẹ jẹ́ kí n fún yín wàhálà tí. Ẹ máa gbọ́ mi o. Ṣé mọ̀ pé orí mi gbóná tí mo sọ pé àwọn Tinubu wèrè wo lọ́kọ lẹ́tà sí. Bí mo ṣe wá bọ́lẹ̀, brother mi láti Naija is also a politician. Wọ́n ṣe pè mí nìyẹn. Pé kí ni mo sọ yẹn náà, pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Pé nǹkan tí Yomi fẹ́ ṣe yẹn gangan, òun ni ká encourage ẹ̀ kó ṣe. Pé kó kọ lẹ́tà, kò ń ṣe pé bí àwọn people yìí ò mọ̀, pé wọ́n mọ̀ pé, but then kó ṣáà wà open. Mo ní èmi gbé wọn láwọn ń wò mí bí mo ṣe ń sọ̀rọ̀ lórí ní orí platform olórí ẹbí.
Nǹkan tẹ̀ ń sọ tí tó ti kọ lẹ́tà. Ṣé yọ̀rùn tó ti kọ lẹ́tà?
Àbí ẹ̀gbọ́n mi yẹn wá sọ fún mi pé àwọn kan wò pé inú ló bí, inú ti bí àbúrò àwọn débí ilé ni.
Yomi ti kọ lẹ́tà, ó ti post ẹ̀.
Ṣé pé wọ́n ní ó right nǹkan tó ṣe ni?
Ẹ wọ́n ní kó kọ́. Wọ́n ní kó kọ́.
Ó ti kọ́, kò ń ṣe pé kó kọ́.
Yomi ti kọ́ tẹ́lẹ̀ already.
Ó ti kọ́, ó ti post ẹ̀.
Ẹ mo mọ̀, mo mọ̀.
Ah.
Mo mọ̀.
Ẹ kàn jẹ́ ká kàn bá repost.
Wọ́n ní wọ́n ní wọ́n àwọn kan sọ ni pé ká encourage ẹ pé kàn máa repost ẹ pé ó dẹ̀ máa ó dẹ̀ lè work o.
Ẹ jẹ́ ká wàá mú point.
Wọ́n ní òkè pé èmi ti orí mi ti gbóná gbàtọ́ tiẹ̀ sọ pé kàn kọ́ sí president torí nǹkan ó pé president wèrè wò. Àwọn ní kò rí bẹ́ẹ̀ o.
A máa máa sọ́nà ní ànídákẹ́ ni. At least for the record.
It is well.
Yes, mommy. Thank you, ma.
It is well.
Ẹ pẹ̀lẹ́.
It is well. Bàálà sí. Kí lẹ fẹ́ sọ? Kí ni?
Expander dànù. Expander
Ẹnu yín tó dàbí ẹnu eku yìí ẹ̀ẹ́dẹ̀ ṣéǹjì fíltà yìí.
Mi change ẹ̀. Ó dìgbà.
Àtijọ́ mo ti nà ẹ̀gbọ́n mi náà ti ń lo filter yẹn. Èmi mo tún lè gbà lọ́wọ́ padà.
Ọ̀gá extreme làgàtà.
Ó jẹ́ tí làgàtà ọ̀rẹ́ mi ní
Sàdẹ́bì wà ń bí ṣá. Sàdẹ́bì ṣẹ wà.
Could be 5 hours, could be 10 hours, could be a day. You understand? And the doctor confirmed that. And also, the driver also came, and the driver gave the details of everything that happened. Yes, I'm with you.
Was that the first hospital or the second hospital? Perez?
The Perez, the doctor came from Perez. I think the other hospital, the doctor is not available.
He didn't come. Okay, thank you.
Yeah.
All right, go ahead.
Yeah, so from Perez Hospital.
Sorry, Jojo, before you continue, sorry. Did the doctor talk about any cuts or any kind of blood or
Yeah, he said he saw like a wound, but that when he now looked at it like, ah, this kind of a thing is not even, this is what you said you call the nurse for. Even the doctor was kind of like, ah, wound this kind of a wound, and this is what you call the nurse for. Do you understand? Because the kind of wound the Mohbad sustained cannot bring any nurse. They cannot take it to any hospital because the doctor also proved that this kind of wound, they need to come back tetanus. You see, you don't understand that kind of a wound that this is just like a scratch. Do you get? So the doctor also confirmed. He said he saw it. And when he saw it, he was like, ah, this is the reason why you call the nurse to come and inject him, blah, blah. He was questioning them, but he said it was only one person that was talking, and what the person was saying was just giving a different answer to whatever he was asking. But he performed, he did everything, and he confirmed that it was actually brought in there, and it was up 3 hours, 3 hours ago, not as they claimed. And another thing, only one guy was when he came.
Oh, sorry, Jojo, Sorry, don't vex, I beg, please. So the doctor basically is saying that he didn't see any blood whatsoever. He only saw a cut. Is that what he's saying?
He only saw a cut. He did not see any blood. No, he saw a cut. But Now maybe there was a fresh blood, nothing.
That's strange.
But he saw, but the kind of cut, the one he saw, did not require for them to call a nurse. It's as simple as that. Does not require for them to call a nurse. So that then said, what else? He said he noticed that the body was wet. So maybe they actually was wet because maybe, okay, now let's say this. You claim it just collapsed, and while it collapsed, you were trying to revive him, you were pouring water on him. Abi, that was why you were kind of like washing him.
Yes, sir.
Mo tiẹ̀ gbàgbé tó ká sọ pé kó lọ lánàá. Mo gbàgbé.
Ẹ̀yà.
Mi ṣe ṣó lánàá nìwọ náà bá lọ sí.
Ẹ̀yà. Èmi náà dẹ̀ fẹ́ lọ bọ̀ síbi tí mo tún wá lọ bọ̀ kálẹ̀ tí wọ́n sọ pé kí n lọ ni mi bá kúkú forfeit ibẹ̀ yẹn, màá dẹ̀ lọ bẹ̀.
Àná tí mi ṣe ṣó yẹn ló fà á. Bàbá sí
Okay, yeah, the driver confirmed what happened. That when the
Lagata náà là ń stream now.
How did they start? He said when they called him, so he came, he got there. So when he got there, he picked Mohbad and the wife, and yeah, and the wife, and the son and who else? One of them, yeah, they went to one place at Oniru. So he said when they got there, by the time Mohbad came out, Mohbad and Wunmi started having argument. It was not from the house. And you understand? Not from the house. It was when they got to a particular place, maybe Oniru, where they met the rest of the artists. You understand? It was there they started having argument issues. But the problem is this: the driver does not understand Yoruba.
So most of their conversations were said in Yoruba. So it was only kind of like, you know that these people are fighting, that they were insulting themselves. Kò ní dá fún ẹ, ó máa kú ni, all those ayé máa bá, they were kind of like, so when they got to IKD, Ikorodu, Mohbad went for the show and he came back. I think it was he said by a soldier, a policeman, and everyone were there. They escorted him into the car. And he explained the sitting arrangement. He said he was at the front, the driver, somebody, but he does not know the person's name, was sitting in the front.
Power tap and share the show, please.
And that person is short. So I guess that was Darusha, because Darusha is very short. So Darusha was sitting beside the driver. In the middle was Mohbad, Wunmi, and his friend. And I guess that his friend was Prime Boy, according to what the driver was saying. And he said two more people were sitting at the back. So those two people, I don't know. Maybe it is Spending or Adura, but two people were at the back.
Spending and maybe Spending and OG.
So he said by the time Maybe Adura, maybe. I don't know. Okay.
Spending and OG.
So he said when they were about to go. Okay, let me just continue my So he said by the time they wanted to
Please, Sammy, one second, please. Sammy, one second, please. One second, please. Lagata, can you put yourself on a big screen, please? Sorry to interject you, Sammy Jojo. Lagata, put yourself on yourself on the big screen. Yourself on the big screen, not me.
No, I don't need to put my, okay.
You can continue, sir.
My network. Right. Now, so what he explained that
Ta ló ń jẹ́ OG yẹn náà?
While they were there, while they were well, okay, the policeman, soldier, they escorted Mohbad from the stage into the car. While they got into the car, some Agbero, some guys came there. They wanted to away. So they wanted to collect money. That the so Mohbad was like, "No, I will not give you money." I was start making trouble with them. That we fight them, we do this. So that his friend was not telling that no, he wanted to come down. They were telling him not to come down, that Mohbad should not come down, this and that, blah, blah, blah. So he said he tried to speak to Mohbad. He now told Mohbad, "Ah, you can't fight with these people. Just leave them that, ah, what if they go and eat you with juju or something?" So that he was the one locking the car. That Mohbad would try to open it, he will lock it, he try to open it, he will lock it. So at the point, he came down, he said he will open the door, he will spit on the floor, he will close the door. I think a little bit drunk. Maybe he said maybe he's acting as if he was drunk. So at that point too, Mohbad and Wunmi started another fight that they were kind of like, he saw that it was even more than what they happened when they were coming. So that the fight, guy that quickly Grab his neck, like hold his throat, but Mohbad didn't hit Wunmi anyway.
Ẹ jẹ́ bá a power tap náà.
Because Mohbad máa ṣe, don't do this, don't do that. He was actually pleading with Mohbad. Mohbad now took offense. Mohbad was eating that his friend. But you know the driver cannot really say the name of the friend. But he was eating the friend. So while he was eating the friend, that the friend did not retaliate to Mohbad. That he did not retaliate that. If they asked that the friend, did he punch Mohbad? He said no. He was in the car. That he did such things not because Mohbad was trying to hit that his friend. So he now said another thing that while he was punching, while he tried to punch that his friend, that the glass actually broke, but that Mohbad sustained a wound, but the wound was not that much that he saw a blood stain on the carpet of the car. But he said when they left the show, they went to they got home. That all of them in that car, all of them in that car slept in that house. That he actually used his car, he parked in front of Mohbad's gate. In front of the house, he parked in front of Mohbad's gate. That everybody in that car slept in that car. Darusha, according to the description, he said if the person is short, so definitely it's Darusha. All of them slept in the house. So he said in the morning, where he was trying to call them, nobody could pick up the phone. That he had to wait till around 11. That the wife now came out, which is Wunmi. Wunmi came out. And he said, "Ah, are you just coming?" He said, no, that he actually slept here, that he could not go because of the broken glass. So Wunmi now said that, oh, that he's sorry, that okay, that They will fix the car. That we now went inside. They said they have actually spoken to somebody at Ladipo. They transferred money for the glass to be fixed. So he left around what time? He said he left. So when he left, he went to Ladipo to fix the car. That was on Monday at yes. So he went to Ladipo to fix the car. He said on Tuesday, somebody called him that he should go and report himself to the police station. Like that number just called, go and report at the police station. Yeah, he was like telling his like, ah, what kind of who just called me? Do you understand? So that number called again that he should go and report himself to the station. So he said maybe hours after, I think around I'm not getting that time correctly. I think in the morning they have the time because they were writing it down. I don't have time to write anything down. So they said they now called him that Mohbad is dead, that he could not believe it, that the person I just saw yesterday, that they now telling me that he's dead, blah blah blah. So that was how he found out that that was around, yeah, on Tuesday. He said around 9, yeah, 9 on Tuesday morning, around 9, that the call called him that he should go and report himself to the station, blah blah blah. So I think that was around that 9 that he called him, that is, maybe his oga called him that Mohbad is dead around 9. So he now said around 12 or something, that somebody now called him again, now checked online, that he now saw it on Facebook that the person that he carried yesterday was dead. So that he could not believe that. So that was just a submission. And they asked him question about was it true that back the car that he wanted to throw the baby?
Sami Jojo, 9 a.m. láàárọ̀. Sami Jojo, 9 a.m.
Yeah, 9 a.m.
láàárọ̀.
Láàárọ̀ lọ́kọ̀ gbọ́ pé òun. Yes, that was what the driver said.
Níjọ́ 12.
Yes.
So báwo ni nọ́ọ̀sì tó wá dé ní 2 o'clock ṣe wá treat Mohbad?
Yeah, on the 12th, yeah.
Case ẹ̀ dùn bọ̀ ìgbàlà tí 9 o'clock ló pe driver.
Ah, God bless you. God bless you. So, but according to what we saw today, it was actually the driver actually told us the whole truth. So he said they called him around 9 a.m. in the morning that Mohbad had died. And I was like, I could not believe. So around 12, he said he now saw it on Facebook that Mo had actually died. So another thing, now asking the question that was it true that they at the point they stopped the car that Mohbad wanted to throw the child into the lagoon? He said nothing ever happened. That something like that never happened. And he said something again. He said that midnight of the day they went to the show, what on Sunday, 3 a.m. on Monday, you understand, that some of them were sleeping in the car, that they came to come and hit the window of the car. They came to wake him up around 3 o'clock. No, the driver should take them to the pharmacist. Pharmacist that they went to go and buy that they are looking for drugs. They now said no, that he cannot take his car, that he doesn't have fuel in the car. That was around 3 o'clock.
Ta ni nọ́ọ̀sì wa lọ fún lábẹ́rẹ́?
You understand? When they got home, they said they got home around 1. So he said around 3, Around 3 a.m.
Ní ọjọ́ Tuesday.
They came to knock the
Case tún ó tún dùn bọ̀.
He doesn't have fuel.
Ẹ̀gbọ́n mi, case tún dùn bọ̀ díẹ̀díẹ̀.
They tried to start it.
Ẹ̀gbọ́n sọ̀sọ̀ ó ní 3 a.m. lóru
Mohbad's car to go
Ẹ
náà ní káwọn lọ sọ́dọ̀ pharmacy.
But he did not. But he did not
Revelation eléyìí tún yàtọ̀ o. Revelation tó tún jáde yìí.
Mohbad Till he left.
Oh my God. Oh my.